Ọlọ́run wá jẹ́ kí iléeṣẹ́ yẹn sí Nàìjíríà.
Sí Nàìjíríà.
The only thing tá lè sọ ní gbogbo àwọn tó ti pè wá pé ẹ mẹ́nu kú ń bẹ́ẹ̀ kẹ́ ní mu price yìí, èló lẹ fẹ́ gbà á dẹ̀ ní pé aláwọ̀ aláwọ̀ ọ̀fẹ́.
Ẹ tún wá ó tún wá ó tún wá Ó tún wá rán mi létí nǹkan kan. Ṣé wọn pé àwọn kan náà ti ń yọ wá lẹ́nu pé, ah, irú rédíò yín yẹ jẹ́ kó wà ní Nàìjíríà. Ṣé ẹ ti wá rí ìdí tá a ṣe tí
Ẹ ń tẹ́ máa tì.
Tẹ máa tì, tẹ máa yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀.
Lẹ̀ ń wá. Àfẹ́ táwọn ọba tì, èèyàn lè tì á wá.
Torí wípé ẹni tó wà Nàìjíríà gan tó jẹ́ bí activist, tá a mọ̀ pé ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ̀wọ̀n tó fojú ẹ̀ rí lórí ọ̀rọ̀ yìí, èèyàn gbòógì, èèyàn pàtàkì tó lórúkọ tó lámìlàaka, ó ti ẹsẹ̀ bọ́, kò pé 24 hours, wọ́n dẹ̀ tún withdraw padà.
Àti kí mọ́mí wa Mrs Balikis Adéọlá adé, kí ayé kò tọ́ náà pé wọ́n káàbọ̀ sórí ètò.
Èèyàn tó lórúkọ ni wọ́n wọnú ẹ̀.
Jasby láti Èkó, ẹ káàbọ̀ sà.
Wọ́n dẹ̀ rí bí ọ̀rọ̀ yìí bó ṣe ní agbára tó, wọ́n dẹ̀ withdraw within 24 hours.
Jagun QH Radio, Mr Seun, ẹ káàbọ̀ látàgègè. Adé kí Mrs Ìyábọ̀ láti Manchester ní United Kingdom.
Kí lẹ rò bóyá ó lè jẹ́ kí èèyàn within 24 hours kó dẹ̀ withdraw lórí case báyìí?
Àǹtí Adéyínká láti London, ẹ káàbọ̀ sí orí ètò.
Òun ni wípé kẹ́lí bá mọ̀ wípé àwọn tí wọ́n wà in charge case yìí,
àwọn alágbára ni.
Àwọn alágbára ni. Kí ló wá jẹ́ káwa ṣì wà lórí ẹ̀? Torí wípé àwo ò sí lárọ̀ọ́wọ́tó wọn. Kí tí wọ́n ṣe pé àsí lárọ̀ọ́wọ́tó wọn, torí tá a bá sọ pé àsí lárọ̀ọ́wọ́tó wọn, àtúnparọ́ ọwọ́ lè kan wọ́. Ẹ bá wa ránṣẹ́ sí ẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n á dẹnu ọ̀nà olúwẹ̀nsìn, wọ́n á nà ìwé lọ́la ìlú yìí, ìwé ni. Wọ́n á ti nà ìwé ni.
Ìwé náà ni.
Ó ti yé ẹ, ó ti yé mi, ẹ tẹ̀lé wa, that's all. Àmọ́ àwa dúró lórí òdodo àtòtítọ́.
Olótìtọ́ dẹ̀ rí kó n kó sípò kà.
Kò ń kú sípò òkà.
Àti pé kàkà kọ́ ọmọ olórí ó jìn sí kòtò.
Mọ̀nàmọ́ná.
Mọ̀nàmọ́ná tán náà ni.
Àwọn mọ̀nàmọ́ná tán torchlight.
Pé ìmọ̀lẹ́wà wàá sọ pé àìgbé la sí i.
Alhaji Yomi Fabiyi wọnú kínní kò ní ìrobó tí tó oṣù 2.
Ṣé ẹ̀gbọ́n tiẹ̀ ti ń sọ, ó ti ń sọ, ó ti ń sọ, bọ̀ tìgbà tó wá put kínní yẹn gan into action.
tó put ẹ̀ into Action, kò tí pòṣù 2 o.
Ẹnu bí ìjẹta àná yìí tó jáde tán pátápátá náà ní tẹ́tí bẹ̀rẹ̀.
Ẹ wo bọ́ ṣe bombard, ẹ wo bí wọ́n ṣe bombard ẹ̀.
Máa yẹn wá láwọn nǹkan tí ó ṣẹlẹ̀, wọn láwọn ò ní padà.
Àwa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n jẹ́ èèyàn kan tó yẹ, wọ́n jẹ́ akíkanjú èèyàn. Nígbà táwa náà tiẹ̀ ń ṣe nígbà tí election, Alhaji, àmọ́ tójú wa náà rí.
Bẹ́ẹ̀ni, ní gbogbo time
Ní gbogbo time yẹn.
Ẹgbẹ́ tí wọ́n fẹ́ lọ Nàìjíríà, mo máa ń yọ wọlé yọ padà Ni.
Ẹ wá yọ.
Yọ wọlé yọ padà ni.
Èmi ò tiẹ̀ tó wẹ̀ láti lọ́gbà yẹn.
Yọ wọlé ìmáṣẹ́ bá ti ń lọ airport báyìí, mo ti máa ń rò pé àìmọ́ wọlé sọ pé you are under arrest. Mo ti máa ń jẹ́ kí fóònù yẹn wà stand by pé ká pè láti wò ó tó ti ṣé o ṣe nǹkan tó ṣe nǹkan òkè fi á máa lọ, ẹ máa lọ. Ah,
Alhaji.
Tèmi tó ti kó mẹ́.
Ah, torí ṣẹ́rí àwọn tá à ń bá fa kínní, alágbára ni wọ́n, but wọn ò kọ lu agbára wọn síbi tó tó àti ibi tó yẹ ni.
Alágbára ayé.
Ẹ alágbára ayé ni wọ́n.
Lásán.
Àkìtì wá ṣe gbogbo ayé náà, alágbára Nàìjíríà.
Nàìjíríà yẹn gangan.
Tàbá tó wá rí tó wá ṣe gbogbo Nàìjíríà, Nàìjíríà, Lagos State.
Torí rẹ̀ gbọ́dọ̀ ṣẹlẹ̀ ilé Haúsá. Ẹnìkan sọ̀rọ̀ kan pé tó bá ké Buhari ló ṣì wà lórí oyè, ọ̀rọ̀ yẹn ò ní rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kápá Haúsá ló ń bẹ́ ń bẹ̀.
Ẹ ṣe mọ̀ pé Haúsá, true nǹkan tó yóò fi ṣẹlẹ̀, true ọmọ tó fi ṣẹlẹ̀, true ọmọ tó kú, tá bá wo sàkún ẹ̀, ó láwọn kan tó àwọn alágbára Lagos State kan tó ṣiṣẹ́ fún.
Òun náà ni ṣe pé.
Ṣe mọ̀ pé Haúsá ò business tí wọn ò fi bẹ́ẹ̀ pọ̀ lọ ẹ̀hẹ́n.
Àti pé ibi tí kinní yẹn há sí.
Ẹ ibi tí kìíní yẹn ibẹ̀
ó jọ́dọ̀ àwọn tí ó súnmọ́ president ń sìn.
Ẹ̀hẹ́n. Ibi tí mò ń mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn pé ibi tí kinní yẹn lọ há sí, ó súnmọ́ àwọn tó jẹ́ wípé president, wọ́n súnmọ́ president tó wà lórí oyè báyìí báyìí. Tá bá dẹ̀ fa gbùrù.
Àfàgbó.
Àfàgbó.
Ẹ dàbí, ah, ọ̀rọ̀ yẹn deep ṣá. Kinní yẹn deep gan ni.
Ó deep gan, Alhaji.
Ṣùgbọ́n a máa rí sẹ́ẹ̀.
Torí ọmọ 24 years ò lè sọ fún mi pé òun lórí láṣẹ, òun lágbára lórí àwọn bàbá 60, bàbá 50 something.
Ah, ah, kò yẹ kó rí Bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wá jẹ́ ká wò dáadáa débi wípé ẹni tó fẹ́ dìde ìrànlọ́wọ́, ó fẹ́ dìde ìrànlọ́wọ́ ni o.
Láti jẹ́ pé ká mọ òtítọ́.
Ká mọ òtítọ́. Wọ́n dẹ̀ tún mú, wọ́n tún threatening ẹ̀. Mo gbọ́ ọ̀rọ̀ tí Uncle Fabiyi sọ lórí ètò Bukky Jesse. Lórí interview yẹn, wọ́n dẹ̀ jẹ́ kí a mọ̀ wípé ẹni tó ń tẹ̀lé àwọn táwọn jọ ń lọ gan, ẹni yẹn back out, ẹ̀rù bà á.
Lẹ́yìn tó jẹ́ pé ó ń tẹ̀lé wọn, wọ́n jọ ń rìn lórí ìrìn àjò yẹn.
Lórí ìrìn àjò yẹn, ó back out. Ó ní ah, òun ò lè, because káwọn tó débẹ̀, wọ́n ti pè ń pé a sọ fún ẹ pé kó má lọ, ó tún ṣe báyìí, ó tún ṣe báyìí, nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Within some few seconds, ok, ó tún ti dé bí báyìí, ó ti sọdá báyìí, ó ti ṣe báyìí. Ẹni ẹ wò pé náà, àwọn tún wò pé bóyá tracker wà lára mọ́tò nǹkan nǹkan.
Òun tó àwọn akẹ́lò fẹ́ lọ jẹun ni, ojú bí òórùn nìyẹn.
Àwọn tún drop mọ́tò àwọn tún ṣe Àwọn tún ṣe ń tó wà wọn.
Ajá àdùfẹ́. Àfi kí ẹ ṣàánú ajé, ó ti yé yín, ẹ dákun. Ṣé wàá rí bóyá wàá No, ẹ̀yin ò tiẹ̀ ní bẹ́ẹ̀.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jẹ́ ń fi Ọlọ́run ọba bẹ̀ wọ́n.
Ẹ̀yin ò ní bẹ́ẹ̀.
Mo fi orí Mohbad, mo fi bẹ̀ wọ́n.
Ṣe rí Mohbad tẹ́ sọ, ẹ̀yin ò ní jẹ́ kẹ́ ẹ mú bẹ́ẹ̀.
Ah, kí ló tún dé báyìí lórí Ọlọ́run aláyé? Àwọn ìláyé, èmi gba tèmi lánàá, èmi gba tèmi lánàá, mo gba ẹjọ ẹjọ, mo gba tèmi lánàá, mo gba tèmi lánàá. Ẹ má jẹ́ nkú báyìí, ẹjọ kókò má di méjì, ká má má jà fún justice. Justice tèmi lẹ́nu bá ṣòro rí, torí tèmi kò sí ọkọ tó pa mí, èmi mo para, èmi mo para mi.
Á fún ìwé wọn rí.
Ẹ má jẹ́ nkú báyìí.
Ẹ bá ilé kú ẹ.
Mo bẹ̀ yín.
Alójútó á fún ẹjọ mélòó rẹ fẹ́.
Má tiẹ̀ ní tútù kan gbóná kan ti tó, ó bá dẹ̀ jẹ́ tútù náà ni, ẹ jẹ́ kó ní block inú, ẹ jọ. Alájì, ẹ wò kò ẹ ọ̀rọ̀ yìí bó ta bá ní ká wá máa ṣe bó bá ṣe ń dùn wá, a máa fi emotional sí ẹ̀kọ̀ọ̀kan. Ó yẹ ká máa dáná ara wa dùn náà ni.
Bẹ́ẹ̀ni.
Torí ìṣẹ́rí a ti sọ wọn kan lórí ètò yìí, a ti ní kì í ṣe pé bóyá a fẹ́ rí nǹkan kan, a fẹ́ a rí owó kan gbà lórí ẹ̀, àbí ẹni tó kú ó jẹ́ family member, àbí ó jẹ́ nìkan tó jẹ́ pé a ti gbowó lọ́wọ́ ẹ̀ rí, àbí family mi kan, family mi wọn ò dẹ̀ jẹ́ family wọn lówó rí.
N tí ẹ gbọ́ orin Mohbad rè.
Family mi ò dẹ̀ wọn, daddy mi ò gbé ṣíà fún daddy Mohbad dábàá ní bóyá wọn ò sanwó.
Táwọn alẹ́pẹ́ yìí ni kẹ́.
Ẹ̀hẹ́n, mo kàn ń fi eléyìí, mo kàn fi ń ṣe mi ò mọ Mohbad rí from nowhere, but gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, a fi ń dára wa lẹ́kọ̀ọ́.
Tó dẹ̀ ọ̀rọ̀ yẹn dẹ̀ fojú hàn.
Gẹ́gẹ́ bí àwọn ìyá wa, àwọn bàbá wa yìí náà bó ṣe ń sọ̀rọ̀ àdẹ́nà, gbógun mi náà dẹ̀ ti ń sọ ń sìn, wọ́n ní ẹni tí ò bá gbọ́n, especially àwọn tí wọn ò tí ì marry.
Pẹ́ẹ́n tí ò bá gbọ́n lórí case.
Lórí case Ẹni yẹn ò lè gbọ́n mọ́ tí bẹ́ẹ̀ láwọ̀ àfihàn àlàyé.
ẹni yẹn ò lè gbọ́n mọ́ tiẹ̀. Ẹ rántí pé ǹjẹ́ wọ́n máa sọ pé ẹ ń bá lọ sẹ́kọ̀ọ́ tí ò bá gbọ́n, òun tó ń ò lè gbọ́n mọ́ láyé.
Ẹ wá dìbẹ́n lórí Èkó tó bá tún lọ ní ẹ̀wọ̀n kó àwọn Èkó òbí kan náà wọ́n bomi àpò kọ́lọ́n ṣàánú wa. Àmọ́ ẹni tó bá lọ sékòó àkété gangan tí ò bá gbọ́n, àà ǹjẹ́ òun ò lè gbọ́n mọ́. Alájẹ, jẹ́ ká padà sórí ọ̀rọ̀ tá à ń sọ. Yomi Fabiyi ṣe takuntakun, wọ́n ṣe gudugudu yẹyẹ yàyà mẹ́fà.
Ẹ̀yà mẹ́fà.
Wọ́n jẹ́ kí n rí i wípé ìyàtọ̀ wà nínú learned person tó bá organize nǹkan
àti kéèyàn kan ìjọ ọmọ gbòòrò lásán.
kí wọ́n kọ́ jọmọ gbòòrò lásán.
Ọmọ ráìsà.
Tó yẹ pé nǹkan wo pé a máa jà ní, a máa ṣe kinní kan, máa da kinní kan, because mo wo fídíò kan ní àná náà kó trend. Ẹni tó fẹ́ béèrè question lọ́wọ́ bàbá Mohbad ni. Yẹ ti rí pé bọ̀bọ̀ yẹn, normal normal, òun náà ń jà fún ẹ̀tọ́ Mohbad náà ni. Gbà tó dẹ̀ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá Mohbad, lóòótọ́ wọn fún ẹ ní audience, but bóyá sọ̀rọ̀ tó bá yẹ pé lómi ni bàbá Mohbad ní Kòròdú láfítà gbà tó yẹ wọ́n jáde tán, tó bá yẹ pé lómi ni bàbá Mohbad lè fojú pa bọ̀bọ̀ yẹn rẹ̀. Ah, ẹ ìyá báyìí ni o, ẹ ah, àwa ní nǹkan táwa fẹ́ béèrè o, ẹ kìnnìkan kìnnìkan.
Mi
Irú ẹ̀ gan-an máa dúró tì.
Ẹ worú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, oníkan tá a gbọ́ ní ìta dẹ̀ fẹ́ béèrè.
Ìwọ wá dàbí ilé ẹjọ́.
Tí wọ́n Tí wọ́n bá ní fún wa láàyè, wọ́n ní lọ́nbí o, wọ́n jẹ́ kíní kan.
Ṣe é gbọ́ nǹkan?
Lọ́gbà àwọn kéèyàn bàbá Mohbad dẹ̀ gbọ́ gbogbo àkíní bàbá Mohbad ní ẹ máa béèrè gbogbo nǹkan tẹ́ bá fẹ́ béèrè ní wákàtí ọ̀wọ̀ yìí. Ẹ bàbá mo kàn fẹ́ béèrè ni wọ́n lẹ̀ ṣépè, wọ́n gbé báíbù ẹ live lórí live pé àwa ta organize one year me remembrance. Mo dẹ̀ láì bàbá Mohbad náà, bàbá Mohbad dẹ̀ jáde, wọ́n ṣàlàyé, wọ́n dẹ̀ ṣàlàyé fún pé kì í ṣe pé bóyá ẹ̀yin tẹ́ ẹ ní lọ́kàn, but àwọn tí wọ́n bá fẹ́ fi pawó
làwọn làwọn ò fẹ́.
Làwọn làwọn ò fẹ́. Ẹ worú irú èèyàn yẹn kó lóun organize one year remembrance àti bí Yomi Fabiyi bó ṣe ṣe tiẹ̀.
Ṣe ni pé ó yàtọ̀ síra wọn.
Ó yàtọ̀ síra wọn.
Àti pẹ́lú mi àlóhùn fẹ́ béèrè béèrè, ẹ máa rò pọ̀rọ̀ gidi ni. Ẹ wo àní mo sọ̀rọ̀ kan fún ìjọ kan mọ́ nǹkan sì yà lọ́lẹ̀ governor tá à ń sọ yìí nìyẹn. Èrò pọ̀, ó sàǹbílà, ó ní ata nìyẹn, governor gbọ́dọ̀ jáde ní wọ́n sì kóra àwọn èrò dẹ́pọ̀ rẹpẹtẹ. Díje bàbá nígbà governor jáde, wọ́n lè fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ mi, wọ́n dẹ̀ pọ̀. Á ní governor, ìbéèrè kan la ní fún yín. Ìyẹn bá sí fìlà orí ẹ̀, ó bá gbé fún pa rẹ̀, ó ní mọ̀ ń gbọ́ o, wọ́n là kàn ní ká bí ni pé ìjọ́ wo làgbàlùmọ̀ máa jáde.
Láti wọn ìyá mi máa ní kí ọlọ́pàá kó oògùn wọn. Black Maria, mo mọ̀ kó kéré o.
Wọ́n ní governor,
Máa ní kí oògùn wọnú ẹ̀.
Ìta àkànfẹ́ béèrè ni pé ọjọ́ wo làgbàlùmọ̀ máa jáde. Ṣé n tẹ́ torí ẹ̀ wá nìyẹn?
Alhaji, ọlọ́pàá máa arrest everybody.
Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mi ò ń ṣe fẹ́ ń fáwọn èèyàn láàyè Láti súnmọ́ wọn.
láàyè, ó tọ́ ni, Alhaji. Bẹ́ẹ̀ ni.
Ṣe rígbà tí èèyàn ń dókè láṣẹ̀ṣẹ̀ ń understand àwọn kankan.
Bẹ́ẹ̀.
A ṣẹ̀ṣẹ̀ understand àwọn kankan. Ìgbà kan a máa ń blame ẹni tó bá ti wà lókè pé ah, kí ló dé tí ó nígbéraga, wọn kì í fáwọn èèyàn látẹ̀ńṣọ̀n.
Tó lé Attention.
Mo ṣe get reason tó fi jẹ́ pé olówó ló ń bára wọn ṣe ni o. Ó kàn ìpá àwọn olówó kan wà tí wọ́n dájú, tó bá ní ṣèrànlọ́wọ́ fẹ́ tí ò ní, ṣùgbọ́n má fún wọn láyè púpọ̀.
Alájì, àwa tá àti ní ìgan tí fóònù mi bá ẹni pé gbà mí fóònù mi máa rí màá kọ́ ni. Mo ti mọ Mo ti mọ ohun tó fẹ́ sọ nígbà tó o béèrè lọ, nígbà tí wọ́n wà Nàìjíríà, tèmi náà ṣàlàyé fún ẹgbẹ́ ibi tí mo wà, nǹkan rọrùn ká má sọ mí tí wọ́n fúnra rẹ̀ tó o ò níṣẹ́, o lábọ̀, o fẹ́ yàwó, o ṣe gbogbo ẹ̀.
Àwọn èèyàn máa ń misuse. Aki Mrs Evelyn Inena Ogunrẹ̀mí, káàbọ̀.
Ẹ káàbọ̀ màmá. O ṣe gbogbo ẹ̀, o wá believe pé ẹ̀yàn kan ló máa bẹ́ẹ̀ gbé bedding ẹni jọ aláyé mi ẹ̀ kíní kan jọba send 5,000, kò sówó kankan lọ́wọ́ mi, mo send yẹ jọ nítorí Ọlọ́run yẹn iye kíye tó bá 10,000, mo send yẹ. Sẹ́mi náà ní problem tèmi ni. Tọ́ba dẹ̀ máa sọ́ọ́sì, tólú ẹ̀ ò bá gbé call, tólú ẹ̀ ò bá dá wọn lóhùn, tólú ẹ̀ ò reply message wọn á ní à torí kò ti wà ní, torí kò sí Nàìjíríà, torí ti wà ní Ghana ni ló ṣe ń ṣàkọni.
Ọ̀rọ̀ ẹnu àwọn èèyàn, àfikún ẹ̀ má tẹ̀lé.
Àfikún ẹ̀ má tẹ̀lé.
Àfikún ẹ̀ má tẹ̀lé.
Alájì, ẹ worú scenario yẹn, kó wá jẹ́ pé irú àwọn yẹn lọ ní wọ́n organize rally lánàá, ọlọ́pàá máa kó àwọn èèyàn gan ní àná yẹn. But ẹ wo Yomi Fabiyi, wọ́n prove maturity, wọ́n prove literacy wọn pé àwọn wà learned. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a gbọ́ wàhálà, a gbọ́ anything.
Láti bẹ̀rẹ̀ tó fi parí.
Títí tó fi parí. Iwájú kóòtù tí ó jẹ́ pé wọ́n ń gbà káwọn èèyàn dúró sí dẹ̀ lọ dúró sí because they are well organized.
Wọn ní intention láti bà nǹkan jẹ́ tàbí láti jí nǹkan kan tàbí.
Ẹ má kọjá bí Yomi Fabiyi ní ẹ má kọjá bí, wọn ò dẹ̀ kọjá bẹ̀. Ẹ tó bá ti fẹ́ máa ṣe bákan bákan, ee tó bá ti gbọ́ ee ee náà ni ee, ó ti dákẹ́.
Ìyẹn ni pé ibi tá a sọ sí, ẹ má gbàgbé.
Ẹ má gbàgbé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn pé ó lọ nírọ̀wọ́ lọ́sẹ̀, a gbọ́ anything, torí ó ṣe jẹ́ pé London wọ́n á ṣe rally, America á ṣe rally, any other places, àwọn ìlú tí tó fi mọ́ Ghana bíbá igan wọ́n ṣe nàá.
Ghana ṣe, wọ́n ṣe ní Kasoa ń bì báyìí náà, wọ́n ṣe ní Sẹ́kù, wọ́n ṣe ní Spintex, wọ́n ṣe ní Tema, wọ́n ṣe l'Ashaiman. Gbogbo àwọn ibi tí mò ń dárúkọ yìí, àwọn àdúgbò tó jẹ́ wípé àwọn Nàìjíríà kún, táwọn náà mọ rírì pé okay, fine, this is a youth tó kú, tá a lè ṣe tí kò sí wàhálà. Ó ṣe wá jẹ́ nùlù tiwa láti máa face problem. Ibi báyìí ni mo ti wá realizing pé ìgbà míì wà lóòótọ́, àwọn ìjọba náà máa ń lọ wọ agbára o, but ìgbà míì wà, ó máa ń wọ́ látọwọ́ wọn tó bá rọra tó bá organize ẹ̀.
Tó bá Organize nǹkan gbà mí.
Because this is our cause. Ẹ má jẹ́ kí cause yín yẹ̀.
Kó má di pé wọ́n máa lẹ́nu lórí yín.
Lórí yín. Ẹ wo irú nǹkan tó ṣẹlẹ̀ lánàá yẹn. Kí ni ò ṣe jẹ́ kó number one priority tí mo mọ̀ pé kò jẹ́ kí àwọn ìjọba lè misbehave ni wípé wọn Kọjá àyè wọn, wọn ò dẹ̀ sọ kọjá ntí, because ẹ imagine pé tó bá ń protest, ẹ tó bá yẹn ń lọ fún protest Mohbad, tó ń sọ pé justice for Mohbad, ẹgbẹ́ banner justice for Mohbad lọ́wọ́, ẹ wá ń sọ pé APC ó lè APC.
Kò kọjá pé wọn kọjá àyè wọn níbi tó wà. Àbí ó nà ó ti yí sí nǹkan mí nìyẹn.
Ó ti yí sí nǹkan.
Dandan ni KPC attack wọn, a bá tún dìjà gbòòrò.
Àtúndìjà.
Ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé sórí ìlà ní tá à ń gbé ẹ̀wò lórí ètò láàárọ̀ yìí, méjì ni. Alákọ̀ọ́kọ́ ni wípé a fẹ́ support Mr. Yomi Fabiyi financially gẹ́gẹ́ bí a ṣe máa ti ṣe fáwọn èèyàn. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi tó wa létí lánàá, wọ́n ní màá yẹn ó ti fẹ́ weak, kò sówó lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ ní lè sọ. Ṣe dẹ̀ mọ̀ pé ẹni tó ń jà fún nǹkan tó náwó ara ẹ̀, èlò náà ló wà lọ́wọ́ tó ń ná, owó ti tán. Àwọn èèyàn wá ń bu pé fẹ́ fi pawó ni, ẹ má dá wọn lóhùn. Ṣe ń pé ibi tá a bá support ní QH Radio, ẹ̀ ń pè definitely ibi tó dáa ni. A dẹ̀ rí pé nǹkan tó dáa ni Mr. Yomi Fabiyi ń jà fún. Ìdí nìyẹn tá a fi sọ pé láàrin gbogbo àwa tá a jẹ́ member ní QH Radio, ẹ̀yin tẹ́ bá like àbí tẹ́ bá wish láti support wa nínú donation tá a fẹ́ ṣe fún Mr. Yomi Fabiyi, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní send owó ẹ̀, àwọn kọ̀ọ̀kan ti ń show support, bí ẹ̀mí mẹ́rin ti send owó báyìí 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 báyìí, but a fẹ́ kẹ́ ẹ bá wa jáde, ẹ jẹ́ ká support lórúkọ gbogbo wa ní QH Radio. Access Bank tá a máa ń lò yẹn náà ni ibẹ̀ la máa ń gádà ẹ̀ sí. Tó bá dẹ̀ ti ṣe láàrin bí ọjọ́ mélòó kan, ká pé Mr. Yomi Fabiyi wọlé sórí ètò, ká dẹ̀ hand over fún wọn. Ìyẹn jẹ́ number one. Number two ni pé bí Mr. Yomi Fabiyi ṣe ń pariwo káàkiri pé wọ́n ti ń threaten àwọn, ẹ̀mí àwọn ò safe, ọdún àwọn àmọ́ kókó sí nǹkan tó máa ṣe wọ́n.
Agbára Ọlọ́run.
Kí ni nǹkan tí a fẹ́ sọ pẹ̀lú irú àwọn èèyàn tí ó jẹ́ pé àti ìròjútu ikú tó pa Mohbad, wọ́n tún ń threaten Mr. Yomi Fabiyi? Ibi tá à ń lọ nìyẹn. Ibi tọ́rọ̀ dé dúró yìí, bí pé yẹn ọba ní pọ̀ kápẹ́pẹ́ díẹ̀ lẹ́fi san ẹlòmíín dì á fẹ́ máa fààyè kí ní yẹn lọ díẹ̀ díẹ̀ báyìí, kí ní yẹn ti fẹ́ máa lọ bí
For today, okay, for the first program.
Fẹ́ tí wà ìbá ti jẹ mí pé tọ́lá bá fẹ́ pààyàn, èpè lè pa, èpè lè yóò padà nù.
Ta fẹ́ ṣe Tó tẹ bá ní tẹ kọ̀ fẹ́ rárá fẹ́ yan díẹ̀.
Ẹ má pẹ́ lórí èpè yẹn.
Jẹ́ pọ̀ jù, ẹ má pẹ́ lórí ẹ̀.
Láàrin 30 seconds, ẹ kàn ju ẹyọ kankan, ẹ sì tó kó mẹ́.
Ẹ kẹ́ kúrò lórí ẹ̀.
Ẹ já fìpolówó iléeṣẹ́ Renix káfíìsì. Lẹ́yìn ìpolówó yìí, a máa wá ṣí ojú òpó sílẹ̀. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tàfiwé àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtegbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣe ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bíidán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè Tẹ̀sára tá a bá múra tán àti oyin túdè fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró. Ọṣẹ rẹ̀ náà tó wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi. Fibroid is wà, ìṣètò free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀. Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì. Awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà. Àní olómi, oníkóró àti tíì tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin ti Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Onisha Road, Ìjẹ̀bú Òde, nípínlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí a gbàbẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa ti ṣojú òpó lẹ̀ báyìí. Ọ̀rọ̀ tí a mú wá òun nìyẹn. Ẹ ní abala àkọ́kọ́ tá a wà lórí ètò, ẹ jẹ́ ká sáré jọ fi òye gbé, ẹ jẹ́ ká fi òye ká fi digest ẹ̀ pápápá. Ìpàdé àpérò ńlá ilé ìta gbé wa nìyẹn. Ẹ bí a ṣe ń wọlé sórí ètò, ẹ ìta àkọ́kọ́ gbé wa lábala àkọ́kọ́ nìyẹn tó.
Aláàjì, ẹ ṣe rí kí ó tó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí.
ẹ bọ́rọ̀ kan bọ̀. A ti ṣe ojú òpó lẹ̀ báyìí o, mo bá fẹ́ bá wa dá sí i.
Lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń dúnkokò mọ́ Ọ̀gbẹ́ni Fábíyì, ṣẹ́rí kò sí kírú ẹ̀ máa wà.
Yomi Fabiyi.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé akíkanjú èèyàn ni wọ́n. Wọ́n bow down for anything.
Wọ́n tiẹ̀ láwọn ò ní ságbára kó mi.
So that is it. Àwa náà dẹ̀ ready àti support wọn.
Hello ma.
Hello, Alhaji.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn.
Yèyé ọ̀kìn.
Àwa nìyẹn o.
Ẹ bá ń bẹ ẹ bá Ẹ bá ń bẹ DJ Babji pé ẹni mo ní ká kọ bí àkùkọ láàárọ̀ ìmọ̀ mi.
Ẹ bá ṣọ́ọ̀kì tàná. Ẹnu Alhaji, ẹ̀yin ẹ̀kọ́ bí ọ̀gá first.
Mo tiẹ̀ ti kọ́ gbà mo dé sórí ètò láàárọ̀ yìí, ẹ gbọ́n time yẹn ni.
No, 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 ẹ ti kọ bí ọ̀gá. Ẹ bá kọ bí ọ̀gá, àwọn náà kọ bí àkùkọ.
Ọ̀dà mọ̀, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ time tí a bá máa fi sígbà yẹn.
Tẹ́yìn bá kọ bí ọ̀gá, ẹ my brother, wọ́n á kọ bí ìgbín.
Bí mi ìyẹn da.
Tìgbín dẹ̀ tó máa lé o. Ẹ nǹkan mọ́jà rè ẹ jẹ́ akáyà àgbàgbé ẹ̀ kọ́ńkálùkù yà àgbàgbé ẹ̀.
God bless you. Ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Yes, ma.
Yes, ma.
Kò ní rẹ̀ wá bí mo ṣe máa ń sọ, kò ní rẹ̀ wá lágbára Olúwa.
Àmín mà.
Kò sí wọn ò bá máa fà á lọ sẹ́yìn kan máa fà á lọ sókè, kò ní rẹ̀ wá títa máa fi rí justice. A ti kẹsẹ̀ bọ́nú odò, a lè máa pariwo kú tuntun mú wa mọ́. So àwa náà dẹ̀ ti ready. A ti fún ọjà wa, gbogbo abiamọ ọkùnrin, abiamọ obìnrin àti gbogbo àwọn grandchildren wa àtàwọn brothers, sister, gbogbo wa ti fún ọjà wa líle. So kò sí nǹkan kan tó lè gbé wá tó lè bà wá lẹ́rù. Ṣẹmọ ẹ̀mí mímọ́ ó ti wà pẹ̀lú wa, bóyá ìmọ́lẹ̀ ṣe sọ, ó ní kinní kan ò lè bà òun lẹ́rù mọ́ pé torí pé ẹ̀mí mímọ́ ti wà pẹ̀lú òun. So nǹkan tẹ́mi kàn máa sọ fún yẹn, Uncle Yomi, lágbára Olúwa, kò sí nǹkan kan tó máa ṣe wọn. Anybody tó bá lóun fẹ́ fi nǹkan ṣe wọn, á fi family ẹ̀ dì.
Àmín.
Á fi gbogbo ìdílé ẹ̀ dì.
Àmín.
Anybody tó bá lóun fẹ́ ṣe anything, anybody tó bá lóun fẹ́ fi tọfà sókè yìí dé borí, bó bá ṣe ń ta báyìí, wọ́n máa lọ bá gbogbo ìdílé ẹ̀ ní tó bá ń jẹ́ tolúwa. Ẹ̀hẹ̀n. Ṣé gbogbo ìpè tó wà nínú gbogbo àwa abiyamọ a máa ṣe lábẹ́ òrùlé wa.
Àmín.
Ṣé ti yé yín? Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Alhaji.
À ń farabalẹ̀ gbọ́ yín dáadáa ni mọ́mi, à ń gbọ́ yín clearly.
Ah, ẹ̀hẹ̀n. So kí Uncle Yomi kọ́ má worry o, kọ́ má worry. So far tó ti gbé dání ní òtítọ́ àti ní òdodo, tó dẹ̀ máa fi ọkọ̀ kan ṣe, Ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin olódodo lọ́lọ́run wà. Whether it's Muslim, whether it's Christian, whether oníṣẹ̀ṣe, anybody tó bá gbé justice yìí dání pẹ̀lú ọkàn kan tó lóun fẹ́ rí nǹkan tó pa ọmọ yẹn, ah, anybody tó bá dìde ogun, Olúwa gbógun tì wọ́n, Olúwa gbógun tì wọ́n. Bọ́n jáde láàárọ̀, òun ò ní wọlé lálẹ́.
Àmín.
Tòun ẹnikẹ́ni tí ò bá jẹ́ mi jẹ́, ò bá jẹ́ ìkorò ni, ò bá jẹ́ ìyá àkóró ni, ò bá jẹ́ gbogbo ṣáwá ni, èyí tó dàbí panla elége yẹn, ẹni tó bá jẹ́, anyone so ever tó bá ti ń ṣe báyìí, Ọlọ́run ti dúró tì wọ́n, Ọlọ́run ti dúró tì wọ́n. Tó bá ti ń ṣe báyìí, Ọlọ́run máa parẹ́ ni. Anywhere tó bá ti múrúkọ Yọ̀mí lọ, bó bá ti mú báyìí, Ọlọ́run ti gbà lọ́wọ́ wọn. Kọ́ má try ẹ̀, kọ́ má try ẹ̀. Ẹnikẹ́ni tó bá try ẹ̀, àárín òwò ọjà. Òun nìkan dẹ̀ kọ́ ló máa rìn òwò ọjà. Gbogbo àwọn ọmọdọ́mọ ẹ̀, gbogbo family ẹ̀ ló máa rìn òwò ọjà. Babaláwo tó bá dẹ̀ dán wò, àbí oníṣègùn tó bá dán wò, àbí àfà, àbí adáhunṣe, àbọ̀lọ́pẹ̀lẹ̀, àbí wòlíì èké, wọ́n máa fọmọ di, wọ́n á fi gbogbo ìdílé wọn di. Torí pé kí ni? A lè continue báyìí nílùú yẹn. Aláàjì, ṣé o pé àwọn tó protest ipe kò sí epo, kò sí kankan, ṣé o mọ̀ pé lórí kórí àwọn ìjọba yín, ṣé o pé ti gbé wọn? Wọ́n ní kó wọ́n sọ 10 10 million. Ṣé àwọn jáde yunifásitì, kò síṣẹ́, ọ̀kadà ní gbogbo wọn ń ṣe káàkiri. Ọ̀kadà tó tún ṣe, kò sí iná, kò sí epo láti ra. Tó ń bọ́ síta nígbà tó ń bọ́ síta yẹn, wọ́n ti kó gbogbo wọn. Àwọn tó kó sí wọn ní kó wá sọ 10 10 million láti fi bail wọn. Tá a bá sọ pé lawless country ní Nàìjíríà, àwọn èèyàn á sọ pé inú ká má máa sọ̀rọ̀ Nàìjíríà, ká má máa sọ̀rọ̀ Nàìjíríà bẹ́ẹ̀. Ẹ jọ sọ̀rọ̀ lọ́hùn, ibo la wá ń lọ? A wà nílùú òǹlù. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn ń protest ní Central London. Wọn ò dẹ̀ kí n ṣọmọ nílùú. All of us are foreigners. So kí ló wá ṣe wá nílùú tiwa tó yẹ pa lè protect? Kí ló ṣe wá nílùú tiwa tó yẹ pé wọn máa fìyà jẹ wá, wọn ò dẹ̀ fẹ́ ká jẹ ká sọ̀rọ̀? Ẹ rí pé ìkà làwọn ará bíi.
Bẹ́ẹ̀ni.
Tábà wá àjẹ́ àti oṣù olè ayé yìí, àwọn ni màá pè. Tábà ń wá Boko Haram, àwọn ìjọba wa ni. Tábà wá kidnapper, àwọn ìjọba. Tábà ń wá yahoo yahoo, àwọn ìjọba wa ni. Ẹ wo Yahaya Bello, ẹ wá dúró yahoo yahoo tó ṣe. Ọ́fìtì náà, àwọn ò tí ì rí gbé. Minimum wages wọn ò san. Àwọn arúgbó tó yẹ kó máa tọ́jú, wọn ò tún fáwọn àwọn arúgbó tiẹ̀ rí nǹkan kan. Wọ́n ti ní wọ́n máa pín, wọ́n máa ta rice 40,000. Wọ́n ti ní ìwé ìdánimọ̀ kan máa mú wá. Àwọn arúgbó tó ń fà lọ́wọ́ dání, tí ò ní fóònù lọ́wọ́, tí ò ní kankan, ẹjọ́ báwo ló ṣe máa fẹ́ lọ ra rice 40,000? Ṣé ẹ pé yẹn, tí a bá sọ pé ìlú yẹn, tí a bá sọ pé Nàìjíríà kò lè dá wọn láà ń ṣépè, àwọn ṣépè, àwọn ojú ni náà, àwọn ojú ni.
Ó mà ṣe o.
Aláàjì, ẹ wo nílùú yìí, ṣẹ́rí wọ́n ń ṣe nǹkan kan ọjọ́ ìjọba àbí náà ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ti kò ní pẹ́ rí ìyá because ó fẹ́ ó ti kọ́ ti owó ọ̀tẹ̀ tí àwọn bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ tó bá tí òfin ní resign. But àwa wọ́n máa gé wa jẹ, wọ́n lè la gbọ́rọ̀ ké ẹ. Àwọn ọmọ wo òríṣẹ́ wọn náà, ọmọ gbọ́rọ̀ jáde láti lọ ṣe ìfòwónú àbí kílẹ̀ ṣe ń pè ní Yorùbá. Ẹjọ́ ṣé olórí làwọn yẹn? Ọ̀jẹ̀lú ni wọ́n wá sí ìlú. So Nàìjíríà, ìlú yẹn kò lè rojú. The only thing tó lè fi rojú ni kó kálukú dọ́mù yẹ ẹ̀gbẹ́. Ẹ jẹ́ kó kálukú dọ́mù yẹ ẹ̀gbẹ́ so that tó bá yẹ pé aláàjì ni ohun ọ̀nà síbẹ̀ ni aláàjì ló kù lọ́rùn. Àwọn ibi tá a máa wá wá aláàjì sí ní Nìbàdàn. Tí wọn bá ṣe dáadáa, àmọ̀dílé tó ti wá, à á lọ gbógun tìdílé tó ti wá, kíákíá náà máa ṣe dáadáa. Bọ̀ eléyìí tá à ń ṣe àpapín yìí, àmì ìròbá lè débì kankan. Ọmọ kú sílé ọ́fìtì náà, aláàjì àrójú àárí kankan. Ẹni tó àwọn tó wá tún dìde pé ẹ má jẹ́ ká ṣe báyìí torí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la, torí àwọn ọmọ wa.
Ẹ tún lépa ẹ̀mí wọn káàkiri.
Ẹ tún lépa ẹ̀mí wọn káàkiri. Anybody tó bá lépa Yọ̀mí, tó bá lépa ẹ̀mí ẹ̀, Ọlọ́run á lépa ẹ̀mí ń tọ̀hún.
Àmín.
Because Ọlọ́run ò kì í sáré kó tó báyọ̀. Ọwọ́ Ọlọ́run dẹ́gùn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run á sọ wọ́n di mẹ́ẹ̀, á sọ wọ́n di ẹranko tó yẹ pé wọ́n á máa jẹ koríko ni. Anybody tó bá lépa Yọ̀mí, anybody, gbogbo àwọn abiyamọ tó dẹ̀ wà ní platform yìí àti gbogbo àwọn tó gbé jọ́sìn dání, àwọn náà ti fàṣẹ sí. Ẹ fi wọn lọ́rùn sílẹ̀. Wọn ló ń ṣàtò bá lè gbè mí ṣe bí bó bá ṣe bá mi. Tẹ̀ bá lè ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wá lọ́wọ́ náà. Wọ́n ní God help those who help themselves. A tún fẹ́ ràn wá lọ́wọ́, ẹ tún ní ká mọ́lúwá kó kọrùn. Gbogbo yín pátá, gbogbo yín pátá, nǹkan tẹ́ fi ń sọ fún bàbá ìmọ́lẹ̀ yìí, tẹ́ fi ń sọ fún gbogbo àwọn tó gbé justice dání, Ọlọ́run á fi sọ fún gbogbo yín. Tẹ́ bá ṣe rere, Ọlọ́run á san rere. Tẹ́ bá dẹ̀ ṣe bí, Ọlọ́run á ṣe ibi fún yín.
Àmín. Àmín.
Ibi Ọlọ́run kẹ̀rí, kò sẹ́ni tó lè kà kúrò lórí yín. Ọlọ́run ti nọ́mbà gbogbo yín.
Sanwó-Olú, ó wà níbẹ̀ yẹn up till now, àrí justice fún Ìmọ́lẹ̀. Ó pọ́dún kan, ìwọ náà dé lọ́mọ, ọmọ ẹ̀dẹ́ ṣẹ̀ṣẹ̀ máa rí ni. Nǹkan tó ṣe fún Ìmọ́lẹ̀, wọ́n máa ṣe fún ọmọ ẹ̀, kò ń ṣèpè. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, àwọn ọlọ́pàá yẹn aláṣọ dúdú, bí wọ́n bá ṣe wọ́n ṣe dúdú ni wọ́n ṣe dúdú, kò sí kọ̀ọ̀kan nú wọn. Wọ́n ti ṣe máa ní kẹ́tẹ́kẹ́ máa nìyàn lára. So ẹ jọ, gbogbo ẹ jẹ́ ká máa púrẹ̀ ṣe mọ̀ pé mi náà máa ń sọ, ẹ jẹ́ ká kò bá ṣe Muslim ni, Ọlọ́run kan lọ́la ń képe bá kan ṣe ń képe ló yàtọ̀, kò bá jẹ́ oníṣẹ̀ṣe ni, kò bá jẹ́ aláwo ni, ẹ jẹ́ ká máa képe Olúwa pé Olúwa, ẹnikẹ́ni tó bá lóun fẹ́ da epo sí aṣọ àlà justice àgbédání yìí, kí Ọlọ́run kó yá mútu wọn, torí kò gbà nǹkan kó gbà ní ẹnì bọ́ọ̀lù. Tọ́sí ó wà lórí ibẹ̀ yẹn, ìyá ń jà kí lorúkọ private jet tó dàbí Boko Haram tó pè ní vice president àbí whatever. Wọn lọ ẹsẹ bá dádúró wọn tó fi renovate, wọn ò kọ́ wọn renovate ni o. Ẹ tún lọ ra ọkọ̀ ojú omi. Ẹjọ́, ṣé inú ọkọ̀ ojú omi ni iná tó máa ń tìrìtì yín ni? Ṣé bí òfin ní bẹ ní epo sì wọn ní Dangote sì kò mọ iye tó máa tepo, ó ń dúró de ojú ọbọ kó wá sọ iye tó máa tepo. Wọ́n tó ṣe fara nìyàn, wọ́n ṣe fara ní wọ́n tó ọ̀jẹ̀ ká ní justice. Ọlọ́run afara ní gbogbo wọn ní kọ̀ọ̀kan. Wọ́n máa fi gbogbo wọn, wọ́n máa fi da gbogbo ewu wọn nù ni. Àwọn ọmọ òde ní rárá wọn ò ní rójú, àìrójú àráyè máa dé bá wọn náà, wọ́n á dàkúrò sínú agbádá wọn, because àwọn táwọn náà fún aláàjì kalẹ̀, aláwọn èèyàn sílẹ̀ náà, tó bá tẹ̀lé pé àwọn ọmọ wọn ò sí ńbẹ̀, ọkọ wọn ò sí ńbẹ̀, cousin wọn ò sí ńbẹ̀, but aláwọn èèyàn síbẹ̀ náà, aláàjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n lè nílé lábọ̀ sí mi òkú. Ṣé iṣẹ́ lẹ́ta fẹ́ lọ lélẹ́yìí? Ilé tí ò yìí sí hospital, tí ò sẹ́ni kankan, tí ò ambulance kálínù tó dání, inú ambulance ló yẹ kí ìmọ́lẹ̀ wà, kọ́ máa bẹ̀rẹ̀ sí ní treat ẹ̀ nínú ambulance. Wọn ò rà ambulance, ẹnu nìkan la níbi ìtajà kàrà. Giant of Africa, giant of ant, ant gan-an ó better wọn, giant of zero l'Africa. Nothing so ever we have in that country, nothing. Lawless country. So alájẹ, jẹ́ kí n fi platform ọ̀fẹ́ náà, anybody tó bá gbé ojú ogun sí kí lorúkọ ẹ̀, ẹni tó dìde, Ọlọ́run àgbó, in fact, Ọlọ́run àbínú tó ń tọ̀hún, Ọlọ́run àbínú tó ó yà máa gbọ́n sí òbájọkùnrin òbájọbìnrin ni. Ẹ lọ fọwọ́ yín síbi tó mọ̀ ń gbé, ẹ lọ jókòó, ẹ lọ jókòó, kẹ́ máa jẹ gúgúrú àtẹ̀pá yín. Ẹ rárá fi wálẹ̀ ká máa ṣe justice wa. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe justice lóòótọ́ ní lódodo, ẹ sílẹ̀, ẹ jẹ́ kó ṣe é, torí mi ò mọ̀gbà tá di prisoner, mi ò mọ̀gbà tá di ìjọba ológun. Ìjọba ológun gan wá better ilé yìí. Wọ́n kàn máa kágbádá wọ̀, wọ́n á ṣe kùn bí kun bẹ̀m̀bẹ̀ bẹ̀m̀bẹ̀ ìyá mi, bẹ̀m̀bẹ̀ ìyá àgbà. Wọ́n máa lọ káàkiri, wọ́n á gbé fìlà bíi fìlà kòkó àsórí. Nothing, nothing to show for the citizen. Nothing, nothing good in that country. Ẹ wá ní ká dákẹ́ ká máa wò. Ká ní dákẹ́, ẹnu wò dẹ̀ ní gbòfo. Ẹ yẹ try ẹ wò, kẹ wò bóyá máa délé. Ẹ try wò bóyá ní Ọlọ́run níjó yín. Alájì, ẹ máa gbé tó bọ̀. Mo ti ní kó bá mi ṣe owó fún ti Uncle Yomi, tí wọ́n bá ti gbà receipt ẹ̀, wọ́n á send ẹ̀ sí yín.
Ẹ ṣe gan wọn.
Yèyé Ọ̀kìn.
Everybody.
Yèyé Ọ̀kìn.
Yes, sir.
Èpè tẹ́ ẹṣẹ́ ti pọ̀ ju size tá a fún yín lọ́mọ mọ́kàn ní kẹ́ ẹ tọ́pì.
Mi jẹ́ ti bẹ̀rẹ̀.
Ah, ẹ títí bẹ̀rẹ̀ ó dà.
Yèyé Ọ̀kìn, ẹ máa lọ, ẹ Á ti yọ̀dá yín.
Ẹ máa lọ náà, ẹ máa lọ náà. Ẹ má ẹ padà wá tẹ́bà tí bẹ̀rẹ̀.
Alájì.
Ẹ ṣeun ma, ẹ ṣe mọ́mì, yes ma.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Ẹbí tara tójú lùmọ̀ ó tún síyá Ẹ wá gbé tó kan ọ̀tọ̀.
Aláàjì gbàdọ̀ làwọn ò tí bẹ̀rẹ̀ rárá.
Yèyé Ọ̀kìn ní wọ́n ní gbogbo nǹkan àgbọ̀ yẹn.
Àwọn ò tí bẹ̀rẹ̀.
Síwájú, aláàjì.
Gbé ogun mi ti wà nìkan ṣoṣo.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, gbé bẹ́ẹ̀ ni ìrùbọ̀ wí.
Ní pé ẹ tí yóò bá gbé kúrò níbi tó wà, àfikún onítọ̀hún yá kó sínú yín kó máa gbé bẹ́ẹ̀.
Òun náà máa gbé bẹ́ẹ̀ ni. Ẹ kú ètò sà.
Yes sir, ẹ káàbọ̀ sórí ètò.
Yes,
Mo kí gbogbo ilé ẹ̀kú ìfọ̀mù ènìyàn sí.
Yes sir. Ẹ rí pọ́rọ̀ yìí abẹ́ rí pọ́rọ̀ yìí le, ẹ gọ́dẹ̀ tó ti máa tún sáré sọ pé ẹ tó tún jáde o, wọ́n tún ti ń tẹ́tì rẹ̀ pẹ̀lẹ́mí ẹ̀.
Ẹ ǹlẹ́ sà. Aláàjì.
Yes sir.
Lẹ́yìn ò mọ̀ pé ìjọba là ń bá fà á ni. Ìjọba là ń bá fà á, wọ́n kàn lo Wùmí láti parí iṣẹ́ yẹn gangan ni. Tí ẹ bá wo gbogbo ọ̀rọ̀ ẹ láti ilẹ̀ téèyàn wọ́n ní ọ̀rọ̀ ṣùnùkùn, ojú ṣùnùkùn la fi ń wò ó. Tẹ́ ẹ bá wò dáadáa dáadáa láti ilẹ̀, mi ò mọ nǹkan tọ́mọ yẹn ṣe fún wọn, mi ò mọ nǹkan kan tọ́jọ́ dàpọ̀. Àwọn tó ṣe iṣẹ́ ọmọ yẹn pọ̀.
Wùmí kàn parí iṣẹ́ ẹ̀ ni. Tí ẹ rí ti Mr. Yomi yẹn, ọ̀rọ̀ ẹ ti di kò ṣeé jù dànù, kò ṣeé jẹ. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ̀ẹ́rì mọ̀ pé òun náà jẹ́ onílàákàyè èèyàn. Gbogbo nǹkan tó ń ṣe, ó ń publicize wọn immediately ni, ó ń ṣó ara ẹ̀, ó dẹ̀ ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Mo ò ní tàn yín, wọn ò lè fọwọ́ kan Yomi lọ́wọ́ yìí, bọ̀ wọ́n kàn lè threaten ẹ̀ pé kó lè jáwọ́ ń bẹ̀. Because tó bá lọ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí i, wọ́n mọ̀ pé Nàìjíríà máa gbuná. Àwọn fún wọn ń ṣọ̀dẹ̀. Ààbò tó wà lórí bàbá Mohbad tó ń kò ń ṣe pé bóyá wọ́n like bàbá Mohbad o. Níwájú Ọlọ́run àtẹ̀yàn, tí case bá ti parí tán ní justice, èmi gan á rọ bàbá Mohbad kó sì kọ́kọ́ fi Nàìjíríà lẹ̀ fúngbà díẹ̀ náà. Torí wọ́n ń wò bí enemy of the state now pé ah, ìwọ ọmọkùnrin yìí, ó dẹ̀ dìwà mú tó yóò dẹ̀ jẹ́ kí gbogbo ayé máa ráṣìírí wa. Ó dẹ̀ wọ́ wa síwájú.
Lóòdẹ padà.
Ó dẹ̀ wọ́ wa sẹ́yìn. Ta ni bàbá tó bí ẹ? Ta ló jẹ́? Ìbò ló ti wá? Wọ́n dẹ̀ ti gbàgbé pé èèyàn tí Ọlọ́run bá ń fẹ́, òun lọ́mọ ènìyàn ń fẹ́. Mo ní òkú Mohbad, ó rí bí ẹ ẹ ẹ as in case study kan ní fóníkálukú kó máa kọ́ ọgbọ́n àti ẹ̀kọ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ni bàbá.
Tẹ́ bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní kóòtù yẹn lánàá, tẹ́ bá gbọ́dọ̀ tí ìyá Mohbad sọ, ọpọlọ lóbìnrin yẹn ń lò ó. Ó kí bàbá Mohbad, bàbá Mohbad gbójú sẹ́gbẹ̀ẹ́, ó ṣàfọwọ́ kan bàbá yẹn fẹ́ wojú ẹ̀, kò mọ̀ bóyá ojú ló ṣe sí.
Bí ojú ló ṣe sí.
Kò mọ̀, bàbá yẹn gbójú, ó gbójú bẹ́ẹ̀, kò wojú ẹ̀. Then ẹ̀kejì ni pé tẹ́ bá tó wá wo nǹkan tó sọ, ó ní ẹ jẹ́ kí ó ní ẹ fi èmi àtọkọ mi lẹ̀, fi family mi lẹ̀, ẹ jẹ́ ká lọ yanjú ẹ̀ nílé. Ṣé ẹ ní case mo lè tàn yín, ó máa lágbára díẹ̀ because ìyá Mohbad ń protect àbúrò ẹ̀ àti àdúrà. Ó mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n wá fẹ́ fọgbọ́n tán bàbá yẹn jáde kúrò ní kóòtù pé nǹkan bá báyìí ló wá ṣẹlẹ̀, ṣùgbọ́n kí ló fẹ́ wíṣì tí mo mọ̀ pé bàbá yẹn gan ò ní í gbà torí ó ti débi ológun ti gbé ń sá báyìí. Tó kí case tó parí, aláàjì, ẹ máa rí àwọn bíi méjì kan, ẹyọ kan méjì á disappear. Wọ́n máa gbé wọn kúrò Nàìjíríà pé àwọn báyìí báyìí, ó dìgbà tó bá rí wọn. Tọ́wọ́n bá ṣọ́ra, táwa táwa fura pé àwọn báyìí báyìí, ó dìgbà tó bá rí wọn kí case tó lè tẹ̀síwájú torí wọn rí wọn mọ́. Ṣé ní gbogbo game tó ń play lánàá yẹ́ ẹ̀ wá nítorí wọn rí wọn pé tọ́ bá dẹ̀ rí wọ́n á kàn gbé pé wọ́n á kàn gbé wanted lé wọn lórí. Àwọn ló dẹ̀ lọ fi wọn pamọ́ sílùú kan. Kò Nàìjíríà burú tó débi tó jẹ́ pé àwọn ni mo lè sọ pé ó burú jù ní gbogbo Áfíríkà. Ìburú tó dẹ̀ burú ni pé ọgbọ́n ìkà àwọn ló ní nínú. Nígbà tẹ̀ ń sọ pé èèyàn tó yẹ ká máa dúpẹ́ fún nílùú òyìnbó wá ní when you see something, say something. Nǹkan tí Yomi ṣe yẹ ká ní pé ìlú òyìnbó ni ọlọ́ngbọ́n ti di hero. Ó ti di hero torí wọ́n máa wò pé àwọn FBI máa wò, wọ́n lè sack ọ̀gá FBI gan. Ah, wo èèyàn tí òun ṣe ọlọ́pàá, tí òun ṣe FBI, tó dẹ̀ ń fún wa ní gbogbo ní ẹ̀yìn tí ẹ wà bí kílẹ̀ wá ń ṣe bọ̀. Nàìjíríà ò fẹ́ rú ẹ̀ torí ọwọ́ wọn ló wà. Àwọn ló mọ nǹkan tọmọ yẹn ṣe fún wọn, kò yé mi. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ dájú ni pé justice for Mohbad is certain 100%. Ẹ mọ̀ pé gbogbo àwọn tó yọ ọwọ́ kúrò mẹ́gan tí ok, ẹ wo Very Dark Man, ṣe bó ti padà sínú ẹ̀ báyìí gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ń sọ. Àwọn tó ń wá sínú ẹ̀ ti pọ̀, kí ni ó ti wà obvious, very very obvious. Lágbára Ọlọ́run, bọ́lọ́run ṣe wà pẹ̀lú ẹ̀mí ẹ̀, a máa rí justice. Ẹnikẹ́ni tó bá dẹ̀ wá sọ pé ká má rí justice, wọ́n á fi palẹ̀ ẹ̀ mọ́.
Àmín.
Ẹ ṣé Aláàjì, ẹ kú ètò.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣe gan ni. Gbógun mi gbé ogun mi.
Yes sir.
Ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ìtẹ̀síwájú, Alájì.
Ọlọ́wọ́ bọ́tìnì wa kọ́ yìí.
Kò pé méjì. Ọkọ̀ kúdí owó.
Ìjàgbọ̀n ò ṣe é dá nìkan fà.
Ọkọ̀ kúdí owó nìyẹn.
Bàbá olóyè rẹpẹtẹ.
Àǹtí Kúdí ńkọ́ o?
Àǹtí Kúdí yìí máa ń bẹ lẹ́kọ̀ọ́. Ó jẹ́ ó ṣàpè mí tán gan ni sọ, ó ní wọ́n á yọjú wo òun.
Ah, àfi kẹ́ yá lọ, àfi kẹ́ ẹ lọ síbẹ̀ o.
Àbẹ̀wò ni mo wá fẹ́ ṣe báyìí?
Àfi kẹ́ ẹ lọ.
Kọ́kọ́ yanjú ti Yomi Fábíyì náà.
Kẹ́ ẹ lọ jàmàlà, kẹ́ ẹ lọ jàmàlà àǹtí Kúdí.
Ẹ bọ̀ mo gbọ́dọ̀ yanjú èyí tá a máa ṣe fún Yomi Fábíyì náà kí n tó lè gbéra.
Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe.
Ọlọ́run tiẹ̀ ti ràn wá lọ́wọ́, ó ti di dandan.
Wọ́n ti ní kí kọkùnrin rédíò kóbìnrin pa kéjọ ṣàtìmátì sá lọ ni.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Mo kí yín, Aláàjì, ẹ̀kú ètò, ẹ̀kú àfọmọ ènìyàn ṣe ẹ̀kú rìn àná.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ justice.
Ẹ ṣeun sà. Tó ọ̀rọ̀ rẹ o.
Yes sir.
Kí lẹ ẹdọ́nà, kí nǹkan tẹ́ ṣe fàlájì náà tí Aláàjì fi ní pé àbọ̀ á bá ní ọ̀rọ̀ yín níwájú Ọlọ́run, ipò Ọlọ́run máa gbé ṣí àìsàn.
Àga tí wọ́n báyìí.
Má jẹ́ kí ọ̀rọ̀ yín tó pàdé ọ̀rọ̀ Mohbad tí bàbá Mohbad.
Ẹgbẹ́ kan báyìí. Ọlọ́run á ní ẹ̀fẹ́ dídí máa ṣe ẹ̀sà fún un lẹ̀ ẹjọ́ máa mú nǹkan.
Ẹ má dá Alájí ló ń jàre.
Tó ẹ bá wa dá sí, ẹ bá wa dá sí. Yes sir.
Aláàjì, ọ̀rọ̀ kan nípa ẹ̀gbọ́n wa Yomi Fábíyì, ó ti lọ bẹ́ẹ̀. Ìyẹn ti di, ó ti di ṣe, ó ti di ṣíṣe. Aláàjì, tá a bá ní kó rúgbó bọ̀, kò ṣẹ̀ṣẹ̀ máa rúgbó bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ wá yẹ kí gbogbo yẹn kó tiẹ̀ jọ kó jọ wá lójúmọ́ nínú ẹbí QH Radio tiwa. But pa tàbí John Kúmọ̀, ṣé ẹ ti rí ikú kan tó pa àgbà rí tí wọn ò bá po lórí ẹ̀ níbẹ̀ ni? Kò tí ì sí ikú yẹn.
Bẹ́ẹ̀ ni.
Gábọ̀ torí ikú kíkú kan, àrùnkárùn kan, àìsànkáìsàn kan kò ní jẹ́pin ti Yomi Fábíyì.
Kì í pẹ̀ta lójú ọ̀nà.
Àmín.
Yóò ti ṣe jẹ́pin gbogbo àwa tá a ti wà nídìílé aláyọ̀ ní QH Radio lápapọ̀, tá a ti dúró fún ìdájọ́ òdodo fún Mohbad.
Àmín o.
Kò sí ikú kíkú kankan tó máa pa Yomi Fábíyì.
Àmín.
Kò sí ikú kankan tó máa pa Yomi Fábíyì. Ṣe rí gbogbo àwọn tó ń dìde tó ń ku gbogbo olúwa yẹn, tó wọn bá sọ fún wa, ó yẹ ká mọ̀ wọ́n. Tó wọn bá ti sọ fún wa, ó yẹ ká mọ̀ wọ́n. Ìyábọ̀ Òjó number one ló jẹ́, a dẹ̀ ti sọ ọ̀rọ̀ ẹ̀. Kódà gan, èmi gẹ́gẹ́ bí èèyàn kan gan, mo ti fi ọ̀rọ̀ ẹ̀ báyìí, mo ti fi há Ọlọ́run lọ́rùn. Gbogbo tó bá ń ṣe báyìí, a máa jábọ́ ni. Gbogbo òkè tí Ìyábọ̀ Òjó bá rò pọ̀ bá fẹ́ gùn, Ọlọ́run ọba ọ̀gá ògo a máa jáyọ Ìyábọ̀ Òjó, a máa jábọ́ ni. Tí ó bá jáwọ́ lẹ́yìn justice for Mohbad, tí ó bá jáwọ́ lẹ́yìn justice for Mohbad, à ń rò wípé àwa bá ṣe abiyamọ sórí ilẹ̀ alàyè ni la fi ń rò mọ́ lára, nítorí kò sí babaláwo kan tó ṣoògùn títí tó kó ọmọ ẹ̀ wọnú kèrègbè tàbí inú àdó. Èyí tó ń fi ṣe tiẹ̀ ló mọ̀ o. Kò mọ èyí tẹ́mi fi ṣe ti tèmi.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́gbọ́?
À ń gbọ́ yín, bàbá.
Mi rẹ̀ jáde nídìílé ìkà. Nígbà bó ṣe wà yẹn, ó kéré. Obìnrin ó jáde láti inú obìnrin àtẹ̀yìntọ̀. Ìgbà tó náà tún wá máa wá mú, ó tún wá jẹ́ àtẹ̀yìntọ̀. Tí Ìyábọ̀ Òjó ò bá jáwọ́ lẹ́yìn justice for Mohbad, gbogbo ọmọ tó bí sórí ilẹ̀ alàyè, wọn ò lè ṣe rere. Gbogbo ọmọ tí Ìyábọ̀ Òjó bá bí, wọ́n máa pa Ìyábọ̀ Òjó lẹ́kúnjayé ni. Nítorí gbogbo ìgbésẹ̀ tó tún padà gbé láti ìjẹ́rìí ìjẹta mọ́ àná fún Yomi Fábíyì kò ń ṣe ìgbésẹ̀ rere. Ọba àlùtà rẹ̀ sọ iná kò lè sọ pé òun mọ̀ nípa ẹ̀. Ọba àlù ló ṣe lọ, ló ṣe tẹ̀bọ́ tí sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Làwọn ọlọ́pàá gan fi bẹ̀rẹ̀ ní tírẹ́ǹtì Yomi Fábíyì. Ẹjẹ́ jì ṣe ẹ dáwọn àṣírí kan wà tó tiẹ̀ jẹ́ pé láti last year àìtí mọ̀ pé ikú tó pa Mohbad ó tàn káàkiri ni. Yomi Fábíyì tó dìde, tó ti pé oṣù 2 sí tó dìde, Yomi Fábíyì ó débi tí gbogbo àwọn àṣírí yẹn wà. Ẹ wo àṣírí CCTV kámẹ́rà yẹn, ilé yẹn, wọ́n ní bọ́n ṣe kọ́ ilé Mohbad yẹn.
kọ́ gbogbo àwọn ilé yẹn lọ. Àbí mo parọ́?
Bẹ́ẹ̀ni.
So gbogbo wáyà tó dẹ̀ control CCTV camera nínú gbogbo àwọn building kọ̀ọ̀kan, concrete ní inú blọọkù ló wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo ibi tó wá run wáyà yẹn lọ, ibi tó fi ṣe center store gangan, ẹ wo ibi tó run yẹn lọ. Alhaji DJ Baje.
Bàbá.
Àti wa Àdùfẹ́ Akéwì.
Wọ́n gbọ́ yín.
Nílẹ̀yìn Ọlọ́run, ẹ̀yin wà ní studio lọ́sàn-án yìí.
Bẹ́ẹ̀ni.
Ta ni Mohbad ṣẹ̀nà? Ṣé ègún yìí, ṣé inú ilé ìyá ló wà ní, àbí ègún yìí nínú ilé bàbá ẹ̀ ló wà, ló fi jẹ́ wípé Mohbad ni wọ́n fi ṣe agbátẹrù ẹrù yìí tó fi fi ẹ̀jẹ̀ Mohbad? Kò yé mi. Ta ni Mohbad ṣẹ̀? Ǹjẹ́ bílí pé gbogbo chief security inú estate yẹn ló gbàbọ̀dì fún Mohbad?
Bẹ́ẹ̀ni.
Odidi chief security inú estate yẹn ó gbàbọ̀dì fún Mohbad. Ẹ̀gbọ́n Yomi Fábíyì lọ síbẹ̀, wọ́n náà fẹ́ rí ọ̀gbẹ́ni yẹn. Iṣẹ́ tó yẹ kí ọ̀gbẹ́ni yẹn kó yọjú fún ẹ̀mejì sẹ́ẹ̀mẹ́ta tí Yomi Fábíyì lọ. Ǹjẹ́ bílí ọ̀gbẹ́ni yẹn ò yọjú? Èyí tí ó bá yọjú, ó lọ lẹ̀dí àpò pọ̀ àti ọba àlú àti Nigeria Police. Wọ́n bẹ̀rẹ̀ sí threat ẹ̀gbọ́n Yomi Fábíyì. Wọ́n dẹ̀ ní kò sí nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé kọ̀ọ̀kan nínú estate yẹn tí ó ń ṣe wípé nínú center store ọ̀dọ̀ chief security yẹn, which means gbogbo ikú tó pa Mohbad pátápátá, ó wà ní ọwọ́ chief security yẹn, ó wà ní gbogbo security tó ṣiṣẹ́ nínú estate yẹn, ó wà lọ́wọ́ wọn. Òun ló ṣe ni ẹ̀gbọ́n Yomi fi ní pé tí ikú kíkú kan bá pa òun tàbí àrùn kárùn kan bá gbé òde, wípé gbogbo ẹni tó wà nínú estate Mohbad pátápátá, wọ́n lè escape ẹ̀. Gbogbo ẹni tó gbélé Mohbad tó fi pé 17, wọ́n lè escape ẹ̀. Òdodo ọ̀rọ̀ ni. Ǹjẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ rí pé case Mohbad ó ṣẹ̀ṣẹ̀ ń fẹ̀jú ní báyìí nísìn?
Bẹ́ẹ̀ni.
Ó ṣe ń fẹ̀jú ni o.
Ó ṣẹ̀ṣẹ̀ ń fẹ̀jú ni o.
Ó ṣe ń fẹ̀jú.
Mohbad ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n pa Mohbad, wọ́n ṣe èèyàn kékeré.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tí wọ́n pọ̀ ní, Alájì. Àfi kí Ọlọ́run ọba aláàánú kó dìde fún àánú rẹ̀. Ṣùgbọ́n ẹ wá jẹ́ kí n sọ fún yín o, àti Mr. Elegushi ni o, àti Ìyábọ̀ Òjó ni o, àti Wùmí ni o, àti gbogbo àwọn èèyàn tó wà nínú ilé Mohbad ni o, tẹ́ ẹ jọ pawọ́pọ̀, tẹ́ ẹ pa Mohbad, tẹ́ ẹ wá ní pé àwa tá a dìde fún justice for Mohbad a ní rí mú mi, bàbá náà rọ̀ lẹ́pa. Nígbà Mohbad pẹ̀pà yẹn, ẹ lè pa èèyàn kan ṣo mọ́, because tí nǹkan bá ṣe Yomi Fábíyì, tí nǹkan bá ṣe àwọn ọmọ tí wọ́n tẹ̀lé Yomi Fábíyì nígboro Èkó lánàá, nígboro Ìkòròdú bẹ́ẹ̀ lánàá, tí nǹkan bá ṣe kankan nínú wọn, Mr. Sunday Elegushi kò lè escape ẹ̀ mọ́. Nigeria Police lẹ́kọ̀ọ́, ẹ̀ lè escape ẹ̀ mọ́, ẹ̀ lè jẹ́ lọ. Ìyábọ̀ Òjó wà látàlẹ́, ò lè escape ẹ̀. Wọ́n máa sọ ẹ́ lóye ni.
Ó ga o.
Wọ́n máa sọ ẹ́ lóye ni, nítorí irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, èmi tiẹ̀ ti ń retí ẹ̀ tẹ́lẹ̀. Ṣé mo gbọ́ mo ti sọ ní last week nípa Ìyábọ̀ Òjó? Mo ní tó o bá lọ sí ọ̀dọ̀ pásítọ̀, wọ́n bá ní kó lọ ra bẹ́ẹ̀bù tuntun wá, ó ní rí i. Tí àfọ àbájókòó tó bá kẹyàn rìn fún ẹ, ò ní rí i. Tó bá fi ìyẹ̀rọ sùn lọ́dọ̀ babaláwo, tó bá fi tẹ̀ fún ẹ, ó ní bá a pàdé. Ìyábọ̀ Òjó, tí nǹkan bá ṣe Yomi Fábíyì tàbó bá ṣe kankan nínú gbogbo àwọn ọmọ tí Yomi Fábíyì kó jáde, wọ́n máa sọ ẹ́ lóye ni. Ọba tó bá dẹ̀ jáde, wọ́n máa sọ ọba ẹ mọ́ ni. Ọlọ́pàá tó bá jáde kan, wọ́n máa sọ mọ́ ni. Nítorí ẹ ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kó yé wa nǹkan tó ṣẹlẹ̀ ni. Wùmí káre, ìwọ ìgbésí ayé ẹ̀jẹ̀ ti bàjẹ́ náà, ò ní lárí mọ́, ò ní lárí mọ́. Èyí tó yẹ káwọn ẹ̀gbọ́n kíkẹ́ àwọn àbúrò ìyá tó bí ẹ kó pè ẹ́, kí ìyá tó bí ẹ kó pè ẹ́, wọ́n fi ń ṣe bàjẹ́.
Gbèsè ayé ẹ̀, ayé ẹ̀ ti ta.
Ẹ ṣeun.
Ebi òní, ẹ jẹ́ kí n tètè sọ fún yín, gbogbo ẹ̀yà ti justice for Mohbad. Babátúndé tó jọ́ lọ́gbàá, àṣírí yín ti tú. Tí nǹkan bá ṣe Yomi Fábíyì, kò sí kan ṣo ní tó máa lọ scot free. Ẹni tí Yomi Fábíyì tó fẹ́ pè jáde lánàá láti testify sínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan, Yomi Fábíyì pè lánàá, ìyẹn fi lè pé wọ́n threat ẹni yẹn pé kò gbọ́dọ̀ yọjú. Wọ́n threat ẹni yẹn, ẹni yẹn tún gbéra, ó fẹ́ máa bọ̀, ó send nọ́mbà wọn sí Yomi Fábíyì, wọ́n tún track nọ́mbà ẹni yẹn wọ́n ọ̀dọ̀ Yomi Fábíyì. Ayé ń ṣe yín ni ọba àlú ẹ̀jẹ̀ ronú.
Ok, ẹ ṣeun.
Ẹ wo, Ọlọ́run ti bínú sí yín o.
Ẹ ṣeun sir.
Yomi Fábíyì, ikú kíkú kan ò ní gbẹ́ndé o.
Àmín.
Àmín.
Àrùn kárùn kan ò ní gbẹ́ lọ́jọ́.
Àmín.
Ẹ máa bẹ́ẹ̀ tẹ̀lé, ẹ ṣeun gan.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun, Ọlọ́run.
Ẹ ṣé sir.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n kí àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n tún ti wọlé sórí ìlàbà ṣe ń sọ̀rọ̀ yìí. Mr Ọlá láti Houston, Texas, lamẹ́ríkà. Ẹ akí Mr Ọlá pé káàbọ̀ o.
Ẹ káàbọ̀, bàbá.
Mr Ọlá ti wọlé sàárín wa. Mr Ọlá ti wà nìkan ṣoṣo wọ́n láwa nìyẹn o. Good afternoon, Alhaji Ọláwálé láti Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. I'm one of your silent listeners. Ẹ kú ètò Justice for Mohbad. Ẹ ṣé gan ni, Mr Ọláwálé Oyèwọlé.
Ẹ ṣé gan sir.
Ok, àtúwọlé ni ẹ. Bákan náà, mo ti rí Alájà Bùnmi o àti ìyá àwọn boys. Àwọn náà ti fi owó ránṣẹ́ sí Mr Yomi Fabiyi, Alájà Bùnmi àti ìyá àwọn boys. Bákan náà, mo dẹ̀ ti rí mummy wa, Alájà Dàúdù náà tiẹ̀ ti wọlé.
Ah,
ìyá àdínní QH Radio. Mummy, ẹ̀ káàbọ̀ sórí ètò, Alájà Dàúdù, ìyá àdínní wa, ìyá àdínní QH Radio. Ẹ̀ káàbọ̀ sórí ètò mà. Ẹ já tẹ̀ iwájú lórí ètò yìí. Hello. Ayé kò tọ́kọ̀ yìí.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ Nàìjíríà tẹ́ máa ń sọ yìí, ọmọ àná tó ti ń threaten Yomi Fabiyi.
Alhaji, ẹ kọ́kọ́ kí àwọn alálùbáríkà àná. Mo kí yín, mo kí DJ Bazi, mo kí àǹtí Àdùkẹ́, mo kí ayé gbogbo, mo dẹ̀ kí gbogbo family.
Ẹ ṣeun.
Ẹ ṣé, bàbá.
Mo kí everybody. Adẹ̀kú ìrìn àjò àná.
Àwa nìyẹn.
Àkú ewu odò láì fara kó mi. Ajá tó lọ lé ẹkùn tó bọ̀ níbi tí ẹ lọ lánàá. Àdúpẹ́.
Ṣé ilé ẹkùn lọ́wọ́ láwọn lọ?
Ah, ojúlé ẹ̀kọ́ lọ, ojúlé ẹ̀kọ́ lọ.
Ẹ wo, àti Àmọ̀tẹ́kùn àtẹkùn àti gbogbo àwọn tá à ń gbé bẹ́ẹ̀, Ọlọ́run la fi ń ṣaláàbò lórí ara wa.
Ẹ máa
Ọ̀gá o.
Ṣẹ́rí, mo máa ń sọ kankan. Ṣẹ́rí, àwọn tí wọ́n ti ní àǹfààní láti kó Nàìjíríà, mo kí wọn kú oríire. Àwọn àtàdé wà ń bẹ̀, Ọlọ́run ò ní pa lásìkò yẹn, Ọlọ́run máa dáàbò ẹ̀bù wa.
Àmín, àmín, àmín.
Yàrá ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, gẹ́gẹ́ bí nǹkan tí Yomi Fabiyi tó investigation tó ṣe, ṣẹ́rí each building ní ibẹ̀ yẹn, central kìíní sọ pé wà lọ́wọ́ wọn ṣe security yẹn, á wò dáadáa, kámẹ́rà méjì méjì tó wà ń ta yẹn fún agbègbè, fún nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ láti ta sínú ilé ni. Wọ́n ò lè invade sí privacy àwọn tó wà nínú ilé. Nǹkan tí wọ́n fàyọ̀ ni pé CCTV camera yẹn méjì ni. The outside camera is for the estate management, while the inside one is meant fún àwọn tó wà nínú ilé.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí memory card tó wà nínú ilé tí wọ́n destroy, ọwọ́ Ìyábọ̀ Òjó ni memory card yẹn wà. Wọ́n ṣe destroy títa, wọ́n ṣe fọ́ títa tó yẹ pé sínú ilé ni wọ́n dismantle. So ìtinú ilé, ọwọ́ Ìyábọ̀ Òjó ló wà. Wọ́n dẹ̀ ti connive pẹ̀lú àwọn chief security, àwọn management inú estate yẹn pé wọn ò gbọ́dọ̀ dispose any information látọ̀dọ̀ wọn. Owó là ń sọ yìí náà. Alájì, Nàìjíríà wà so desperate ṣe pé tẹ bá gbé tó fún ọ, tó bá lè kọ́ pàyà wọn àbí kọ́ pàyàwó wọn, wọ́n á ṣe ẹni tó bá níbẹ̀rù Ọlọ́run bí tí Nàìjíríà dé dúró yìí. Àwọn tó ń darí wa, wọn ò láàánú wa, wọn ò nífẹ̀ẹ́ wa. Wọ́n ti sọ wá sínú cage. Bó bá ṣe wù wọ́n lọ́ ṣe ń ṣe wá, kò wá ojú wa láàárọ̀ ṣẹ̀ṣì ń mí. Bó bá tún dalẹ́, wọ́n tún tilẹ̀kùn mọ́ wa. Bó ṣe ń ṣe wá nìyẹn, bó ṣe ń ṣe wá nìyẹn.
Ó ga o.
Imagine kéèyàn dìde kó fẹ́ wójútùú sí nǹkan tó ṣẹlẹ̀, tẹ́ ẹ̀ ń threaten ẹ̀. Ṣẹ́rí kankan fẹ́ kó yẹ Aláàjì.
Kẹ́rí threatening on threatening Yomi Fabiyi, Ìyábọ̀ Òjó ni mastermind ẹ̀, because Yomi Fabiyi it has been a threat to Lagos State government. Ẹlẹ́ẹ̀kejì lélẹ̀, case Bàbá Ìjẹ̀ṣà kò sí lọ́wọ́ ọlọ́pàá mọ́ náà, ọwọ́ Lagos State government ló wà. Ó bá wọn fà á lórí Bàbá Ìjẹ̀ṣà, ó tó torí Mohbad ní sọ pé ó tún bá wọn fà á, ẹ wá ní kó fojú rẹ̀ wò ó. So and ṣé wà pẹ̀lú mi sà?
A wà pẹ̀lú yín, bàbá.
À ń gbọ́ yín dáadáa, ẹ wà lórí line sí.
Àtàbáníkà wò ó, ṣe ní Ìyábọ̀ Òjó ní Lagos yìí, mo máa ń tẹnu mọ́ ní Lagos yìí tí máa sọ, àwọn ìyá wa kan máa sọ pé who is Ìyábọ̀ Òjó? Ṣe rí ibi tí Ìyábọ̀ Òjó ti fi nǹkan tó wà láàrin tọ́ ẹ̀ méjèèjì tó ti fi dábìrà dé láàrin Lagos State yìí, àwọn alágbára tó wà lẹ́yìn ẹ̀, in fact, lẹ́yìn Ọlọ́run, àwọn ló tún kàn ní Lagos State yìí. Ètò ẹ̀ ló ṣe lọ mingle mọ́ Tonto Dikeh. Tonto Dikeh yẹn, Àbújá lòun lẹ́nu sí. Àwọn ministers, àwọn commissioners, àwọn senators ló ń bá fà á lókè yẹn. So combination àwọn méjèèjì ní state àti federal, ó lágbára gan. Kátẹ̀ yọwọ́ tàwọn pé àwọn ọba kan, àwọn kinní kan kẹ́lẹ́ Ìyàbọ̀ Tonto Dikeh yẹn, combination méjì within ní federal àti state, ó ní agbára. And nǹkan tí Ìyábọ̀ Òjó ń tọ́ láti protect sí ni pé information jáde pé ní ọjọ́ tí tó dé, ó wà nù ilé yẹn, gbogbo nǹkan tó ń fẹ́ tí kò fẹ́ kí kíní yẹn leak síta jù, gbogbo nǹkan tó ń tọ́ láti protect yẹn tó fi ń takù gbogbo movement tí wọ́n Fábíyì ń ṣe tó fi ń takù ẹ̀. So reason gangan nìyẹn. Tó bá ní káwọ ṣe rí kámẹ́rà yẹn, méjì ni, ìkan wà lọ́wọ́ Ìyábọ̀ Òjó while the second one is from the management of that estate. But wọ́n nǹkan tó bá ṣe Nàìjíríà yìí, lẹ́yìn ikú bẹ́ẹ̀ ṣe sọ, ilẹ̀ ló máa gbé, ilẹ̀ ló máa gbé. So reason nìyẹn. But àdúrà tí mo sáà ń gbà fún Yomi Fabiyi ni pé Ọlọ́run àmà ọgbọ́n náà ṣe rí i pé orí òótọ́ ló wà, Ọlọ́run á máa dáàbò ẹ̀bùn.
Àmín.
Ọlọ́run á máa fìṣọ́ ẹ̀ṣọ́.
Àmín.
Àmín.
Ó wá dẹ̀ ṣe ń rìn tó ṣe ń dijú ọ̀tún kó máa la tòsì. Ó jọ mo fọlọ́run bẹ ni, àwọn ará ayé, àwọn ará ọ̀run á máa dáàbò ẹ̀bùn.
Àmín o.
Àmín o.
So nǹkan kan ò ní ṣe láwọn àtòwọn ẹbí ẹ̀, nǹkan kan ò ní ṣe.
Àmín.
Ṣùgbọ́n ṣe àríta bá ti ń pariwo, ẹ jẹ́ ká máa pariwo Ìyábọ̀ Òjó, ká máa ká jẹ́ ẹbọ ṣóṣe rú o, ẹbọ àyẹ̀ṣe ṣe, ẹbọ alárùkà àti rẹ̀ tó lè ṣe. Ẹ jẹ́ ká máa rojú ẹ̀ káàkiri ayé, ká máa pariwo ẹ̀. Now wọ́n ní wọ́n pe Wùmí, Wùmí ò yọjú. Naira Marley ò yọjú. Sam Larry ò yọjú. Nọ́ọ̀sì ò yọjú, dírẹ́fà ò yọjú. Ẹ wò ó tà wà náà. Ìgbà wa ní case fẹ́ wa, mo dẹ̀ sọ ọ́ mo sọ̀rọ̀ ẹ̀dá mi a week ago pé àfàìmọ̀ kíkiri mọ́tò lapse another one year. Wọ́n ní nǹkan tí mo sọ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀ Nàìjíríà lèmi ń gbé. Ojú náà tó wà lábúrò tí fi ń wo ni pé bófin wọn ṣe múlẹ̀ ń bẹ̀ lọ́ ṣe fojú ẹ̀ wò, ìlú yóò wúlò. Èyí tó bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ikú tó pa Abíọ́lá, ṣàṣírí kìlẹ̀ sí yanjú dídè ní Bọ́lá Ìgè, ṣàṣírí kìlẹ̀ sí yanjú dídè ní ni. So tó bá fẹ́ kó ṣẹlẹ̀, wọn ò ní fún wa o. Àwa la ní sinmi. Àwa la ní sinmi o. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú wa.
Àmín o.
Ẹ ṣé gan ni.
So lẹ́ẹ̀kan sí Yomi Fabiyi nìkan kò ní ṣe. Aláàjì, ẹjọ́ má bínú kan fẹ́ sọ yìí o. Bàbá kan pèsè program Jírí Babsy, wọ́n ní èmi àtàwọn jọ ṣe birthday kan pé wọ́n ti ń tọ́ láti get yín pé wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Bóyá ẹ mọ̀ sí.
Ok.
Ẹ jọ.
Wọ́n lẹ́jọ́ sí ẹ̀ birthday month.
Ẹ wọ́n náà fẹ́, wọ́n ní àwọn ọmọ báwọn ṣe lè connect wọn.
Ok, ẹni yẹn náà wọ́n máa gbọ́ wa, wọ́n máa gbọ́ wa ń sìn bí wọ́n á tún sọ.
Alright, so Ọlọ́run dẹ̀ máa pẹ̀lẹ́ yìí náà o.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná o. Ẹ jọ ẹ má dàgbà pé ń bọ̀ Nàìjíríà wà á kọ́lé iṣẹ́ lẹ̀ o.
Yes, sir.
Ẹ jọ tó lọ́lọ́run o, mo fọlọ́ bẹ̀ yín ni o. Ẹ lè lọ sí
Ìgbà tó tiẹ̀ ti jẹ́ pé láti Ghana, everywhere everywhere náà ti ń gbọ́ wa already, so I need the branches gan.
So Nàìjíríà no go area ní. Ẹjọ́ mo fọlọ́ bẹ̀ yín, Ọlọ́run máa wà pẹ̀lú ẹ ṣé gan.
Àmín.
Ó dàbọ̀ for now.
Ẹ ṣeun sir. Alhaji Tajudeen Adio, mo rí i pé wọ́n ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ káàbọ̀ Ẹ káàbọ̀ sórí ètò sà.
Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Lẹ́fẹ̀ẹ́ lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ wọlé, tí ẹ bá gbọ́ nǹkan tí à ń sọ bọ̀ láti ọwọ́ ìbẹ̀rẹ̀, látàrí gbogbo nǹkan tí Yomi Fabiyi ń go through báyìí, wọ́n jẹ́ ká mọ̀ pé bọ́n ṣe ń threaten ẹ̀, Mr. Yomi Fabiyi nílò ìrànlọ́wọ́. A dẹ̀ rí pé ẹni tó ń rìn káàkiri, tó ń sáré kiri, tó ń ná owó ara ẹ̀, ó jẹ́ ká pinnu pé àwa tá a jẹ́ QH Radio Family, A fẹ́ support Mr.
Family.
Yomi Fabiyi financially.
Gẹ́gẹ́ bá a ti máa ń ṣe fún àwọn èèyàn tá a ti ń ṣe fún tẹ́lẹ̀. So ìdí nìyẹn tá a fi ní pé láti èní lọ, a fẹ́ ká ṣe kínní yẹn pápápá fún àwa tá a bá ní. Ẹni tí ò bá ní, ẹ̀yin máa fàdúrà ràn wá lọ́wọ́, ẹ̀yin náà ṣe máa ní. Ṣùgbọ́n ẹni tí ò bá ní, ẹ ṣáà máa fàdúrà ràn wá lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní. Ẹ̀yin tó bá jẹ́ ẹ̀yin daddy wa, ẹ̀yin mummy wa, tẹ́ ẹ mọ̀ pé ẹ̀yin ní, a fẹ́ tètè support Mr. Yomi Fabiyi financially, ká wo owó tá a bá lè raise fún wọn ní QH Radio, ká dẹ̀ pè wọ́n sórí ètò, ká dẹ̀ deliver bá a ti máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ ṣe gan ni. Fáfàní ẹ̀ tẹ́ ṣe wọlé òun la fi ní ká tún repeat ẹ bẹ́ẹ̀ yẹn tó ìdíje bàbá Ká tẹ̀wájú lórí ètò ẹ ló mà.
Alájì. Bẹ́ẹ̀ni.
Ẹ káàsán o, ẹ kú ètò.
Ìyálòde tiwa nìkan ṣoṣo.
Àwa nìyẹn o.
Ẹnìkan pè mí njọ́ kan, ó lóun ní ìyálòde QH bọ́lẹ̀ ń parọ́ ni adáyẹ̀lóde wa mọ̀. Wọ́n ní kátàfìtì lẹ́yìn àwọn adáyẹ̀lóde tiwa mọ̀.
Ẹni ìyálòde is a counterfeit. Another one is a counterfeit.
Kátàfìtì ni, ẹ ṣe mọ̀.
Yeah, mo kí yín, ẹ kú ètò, mo kí yín, ẹ kú àbọ̀ àná.
Yes ma.
Mo kí yín gbogbo àwọn tó ti sọ̀rọ̀, àwọn tó máa sọ̀rọ̀.
Yes ma.
Lóòótọ́, ó ti máa sọ ní pé lórí Yomi Fábíyì, a mọ̀ pé ẹni tó ń dún lábẹ́lẹ̀ òun ni Ìyábọ̀ Òjó. Ẹ tiẹ̀ gbé tí ọ̀rọ̀ ọba sẹ́gbẹ̀ẹ́ kan, Ìyábọ̀ Òjó ló ń dún. Torí Yomi Fábíyì àti Ìyábọ̀ Òjó, ọ̀tá òun ògbẹ́bọ ni wọ́n. Apart from that, Wẹ̀mí Ìyábọ̀ ó ti wá tún wá lọ wẹ̀ sí ọwọ́ Yomi lẹ́lẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n gbogbo nǹkan yẹn tí àwọn yẹn tí wọ́n fi ń threat tán dín kò mọ̀ wọn, àbí tí ò bá ṣe pé ó wà lórí òótọ́, ó wà lórí òótọ́. Nǹkan tí máa yìí dẹ̀ ń ṣe, gbogbo wa ló ń ṣe fún àtọmọ Ìyábọ̀ Òjó náà, even àti ọba tó wọ canvas sórí agbádá, àbí kí wọ́n ti pè náà. Yes, ọmọ Mohbad yẹn gan ní ẹnu ẹ̀ mú ṣá. Ó lọ́wọ́ tó wọ canvas sórí agbádá.
Ah, abájọ gbogbo ara wọn kan tó fàjà náà nìyẹn dẹ̀.
Àyẹ̀rí ni wọ́n gbọ́ àwọn orin ẹ̀ ń gbà mí, ara mi á dẹ̀ bù máa ṣọ, ara mi á dẹ̀, ara dẹ̀ máa ta mi, á dẹ̀ máa bù máa ṣọ pé ah, kí ló dé tí wọ́n lọ ṣẹ́ ọmọdé yìí lórí tán fílẹ̀ lùgbèsè ayé ẹ̀ kó máa jẹ gbèsè ayé ẹ̀ lọ á ti rìn jìnnà, ṣùgbọ́n Ọlọ́run ló mọ tẹ́nìkun ò mọ̀. Ṣé wá rí èyí tó sọ pé lẹ́yìn Ìyábọ̀ Òjó tó lọ sọ́dọ̀ kìíní kan, Ìyábọ̀ Òjó ò lágbára jọ Ọlọ́run lọ. Ṣe ní tí Ọlọ́run bá máa múyàn, á kọ́kọ́ gba ìwà lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ti gba ìwà lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Tí Ìyábọ̀ Òjó ó tó àwọn ọba tí Ọlọ́run fàjọba wọn ya ni. Tí Ọlọ́run bá máa fàjọba Ìyábọ̀ Òjó ya ní one minute sígbà tá a wà, ìjọba ẹ̀ máa fà ya àti gbogbo àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí. Ṣé wọn pé mò ń tọ́jọ́ yẹn pé even at all, tí wọ́n bá mú chips kámẹ́rà yẹn ní center tí wọ́n link kámẹ́rà yẹn mọ́, àwọn security wà ń bẹ̀, duplicate wà ń bẹ̀. Yeah, duplicate wà ń bẹ̀, torí pé tẹ bá ní kámẹ́rà ń sìn yín tó tẹ̀ wà lórí fóònù yìí tó wà ń bẹ̀, àwọn tó fún yín ní kámẹ́rà yẹn gbọ̀ngàn, àwọn náà ní ní ọ̀dọ̀ tí wọ́n ń control ẹ̀. Tó ń jọ́ tí ìjà yẹn ṣẹlẹ̀ nínú ilé yẹn, security tó wà ní iṣẹ́ ń jọ yẹn, ó mọ̀ pé kankan ṣẹlẹ̀ nínú ilé yẹn. Ìsáyidà kó jẹ́ pé wọ́n ti fún lówó ọ̀ ńgbà tí wọ́n ṣe tán, wọ́n lọ bribe ẹ̀ pé kó dákẹ́ ẹnu ẹ̀. Ṣé nǹkan tí mi sọ ti yé yín?
Bẹ́ẹ̀ni.
So chips yẹn wà níbẹ̀, kò dẹ̀ sẹ́ni tó lè yọ kúrò, torí táwọn ọlọ́pàá tó bá jẹ́ ọlọ́pàá tó dáa ní ibẹ̀ náà kọ́kọ́ máa lọ. Wọ́n jẹ́ pé ìlú wa dáa, ibẹ̀ náà kọ́kọ́ máa lọ. Ká sọ pé wọn ò tiẹ̀ rí Ìyábọ̀ Òjó ti mú duplicate, ó wà lẹ́, ó ti lọ gbé pamọ́, gbé sí kiri wọn. Àwọn wa kọ́kọ́ lọ síbi tí center yẹn, àwọn security tó wà ń bẹ̀, bí ìgbà téèyàn bá lọ sí supermarket tí security ń wò yìí nínú ilé, òun ló ṣe jẹ́ ìpè ti jí nǹkan sínú àpò, tó máa fi sọ pé àwọn tó wà ní géètì pé ẹ ti gbé nǹkan. Kì í ṣe security tó wà ní géètì ló máa mú yín, èyí tó wà nílé ti rí yín nínú kámẹ́rà wípé èèyàn ti lọ jí nǹkan gbé. So bí kíní yẹn ṣe jẹ́ nìyẹn. Kódà kó wà lórí fóònù yìí, kó wà ń bẹ̀, irú bí kámẹ́rà ṣe wà lọ́fíìsì yín sìn tó wà lórí fóònù yìí, ó máa wà ní ọ̀dọ̀ àwọn tó fún yín ní tó ní kámẹ́rà yẹn gangan, contract tẹ̀ ṣe àní ilé ni, kí náà ti ń pè, estate ni. Then estate wọn yẹn, àwọn tó wà ló yẹ kí wọ́n lè protest, torí estate wọn kò.
Kò Safe, kò safe.
Kò safe.
Nígbà tí security bá ti ń gbàbọ̀dè, kò safe. Àwọn estate yẹn tó ń sọ pé security, security kọ́kọ́ ṣẹlẹ̀ sí gẹ́ẹ̀kan lánàá, èèyàn dẹ̀ wọlé wá bá obìnrin yẹn, wá ń béèrè pé, "Ah, báwo ló ṣe kọjá? Ṣé òun sọ fẹ́ pé èèyàn fẹ́ wá bá òun ni?" Ó mọ̀yàn kan nínú bẹ̀, ó mọ̀yàn kan nínú estate yẹn. Ọmọ yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé, báwo ló ṣe wọlé? Ó ní, "I make friend." Ó ní òun make friend. Ṣé ìlú nìyẹn tó ń sanwó ribiribi, tó ń sanwó tó ń sanwó security, wọn tún ní security.
Security.
Tó ká pa gbogbo ẹ̀ pọ̀, ká dúró torí ìdí Ìyábọ̀ Òjó, ó lè jẹ́ ilé yìí tí Ìyábọ̀ Òjó ṣe yìí lọ́nà máa fi gbẹ̀mí ẹ̀ lé lórí, ló máa gba gbogbo nǹkan tó ní. Bẹ́ẹ̀ ni mò ń sọ fún yín. Á gba ẹ̀mí ẹ̀, á gba nǹkan tó ń dùn nínú, torí nǹkan tí ó ń tó ń dùn Joseph Alọ́ba nínú, òun ló fi ń ṣe ẹlẹ́yà yìí. So nítorí ti bẹ́ẹ̀, gbogbo ìkúnlẹ̀ abiyamọ pátápátá ló máa bá ìkúnlẹ̀ abiyamọ táyé àti tọ̀run, òun ló máa bá Ìyábọ̀ Òjó jà. Gbogbo nǹkan tó ń dunnú, Ọlọ́run á gbà lọ́wọ́ ẹ̀. Òun fúnra rẹ̀, Ọlọ́run á fàjọba ẹ̀ ya, torí tiẹ̀ ti pọ̀ jù. Ìbá jẹ́ pé òun ló ní gbogbo Èkó, kí ló dé? Ó wà nínú ilé bẹ̀, ó ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, ó ṣe gbogbo ẹ̀, ó ṣe gbá, ó ṣàwó, ṣe kókó bàbá ìṣàsùn. Àṣírí ẹ̀ ti wá tún sìn. Ó fẹ́ kí nǹkan tún rí justice. Ẹ̀yin náà lẹ́ ń pa justice mọ́lẹ̀, lẹ́ ń bò mọ́lẹ̀. Ẹ gbé ọmọ yẹn lọ fi gba owó, ẹ lẹ fẹ́ lọ sí, ẹ lọ ra pósí, owó pósí tán fún yín táwọn èèyàn dá fún wọn, òun àti tó torí kéwù dà, wọ́n ti jẹ́ mọ́lẹ̀. Ṣáwọn èèyàn nìyẹn? Àwọn olórí burúkú nìyẹn, wọ́n ń ṣèyàn. Tó lágbára Ọlọ́run, ọwọ́ ẹ̀ ò ní ká Yomi Fábíyì àtàwọn tó jọ ń ṣiṣẹ́. Ó dẹ̀ sọ pé àwọn máa rí, wọ́n máa lọ sí ibẹ̀ yẹn, torí pé kí ni, àwọn tó wà ní estate yẹn náà, wọ́n gbọ́dọ̀ dìde, torí tí wọn ò bá dìde, àwọn gan security ò sí fún wọn, torí pé security man ni wọ́n, wọ́n gbà bọ̀dẹ̀, wọ́n gbà bọ̀dẹ̀, torí pé gbà tí kinní yẹn ṣẹlẹ̀, máa yẹn ń wò ó nínú kámẹ́rà, ó yẹ kó pọlọ́pàá straight ni, but wọ́n ti block ẹnu ẹ̀, wọ́n ti fún lówó. So gbogbo wọn tí wọ́n ní wọ́n pè sí kóòtù, and kí ló dé tí wọ́n ní wọ́n wá sí kóòtù? Kí ló dé? Wọ́n ní Dàróṣà nìkan ló wá sí kóòtù, pé wọ́n wá sí kóòtù.
Bẹ́ẹ̀ ni, Dàrúṣà nìkan ló wà.
Dàróṣà nìkan ni.
Nǹkan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ wa yẹn o, nǹkan ṣẹlẹ̀ o, Ọlọ́run, nǹkan ṣẹlẹ̀ o, nǹkan tó Ọlọ́run, ìjà yìí, ìjà Ọlọ́run ló ń jàjà yìí.
Ọlọ́run á dẹ̀ fún
Ọlọ́run á dẹ̀ fún wa jà.
Jàjà yìí o.
Á bá wa jà.
Ọlọ́run ló máa bá wa ja ìjà yìí.
Bẹ́ẹ̀ni.
Ìjà ogun ọ̀run lélẹ̀, kì í ṣe tiwa.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní battle yìí, àdẹ̀mọ́pọ̀ a máa rí ìdí ẹ̀, bó tilẹ̀ wù kórí tó, a máa rí ìdí ẹ̀. Ẹ yẹ kí n fi platform lẹ̀fẹ́ lómi.
Ẹ ṣé mà.
Gan mà.
Ìyálòde wa, ẹ ṣé gan ni. DJ Babjé.
Bàbá.
Ẹ rí i pé oníkálukú ń fi ẹ̀dùn ọkàn wọn.
Bẹ́ẹ̀ ni o, Alhaji.
Kálukú ń fẹ́ ẹ̀dùn ọkàn wọn.
Torí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó jẹ́ wípé èèyàn láti fi ṣàwẹ́wà lọ́wọ́ yìí.
Ọ̀rọ̀ tí pé kò gba gidi, kò gba gidi rárá.
Kò gba gídígbò.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti ń donate fún ti Mr. Yomi Fabiyi yẹn. Ẹ ṣé gan ni. Ẹ ló, ẹ káàsán mà.
Ẹ sà, ẹ kú àtàárọ̀ o.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o, ẹ kú ọ̀rọ̀ èèyàn o.
Ẹ wo.
Àǹtí Àdùfẹ́, ẹ take heart, ṣẹ gbọ́. Bí ẹ ṣe ń kí ọmọ yẹn bẹ́ẹ̀ lórí mi ó kódà látànà gbogbo last week yẹn.
Ẹ àrí DJ Babjé.
Kíní ẹ̀ ni mo wọ̀.
Ah. Mọ́mì.
Mo lọ print shirt.
Mọ́mì.
Picture ẹ̀ níwájú, picture ẹ̀ lẹ́yìn.
Ẹ ló mà.
Tá.
Ǹjẹ́ ìpè DJ Babjé ò sunkún lẹ́ẹ̀kan, wọn bá náà ṣe fẹ́ máa sunkún tàwọn ní ìsìn.
Ẹ ọkùnrin làwọn, ìyá ló lọ́mọ.
Ok, ẹ wà ní ẹ ní ìyá náà yóò máa mú tútù kan tó gbé ẹ fún tẹ́ ṣe yẹn.
Ìyá ló lọ́mọ. Ìyá
Màmá ti kó bá yín.
Ẹ akọ́gi ò wá ń ṣoje.
Ẹ tó sunkún náà ni ẹ wàá jẹ.
Orí gbálẹ̀.
Ẹkún inú òde wa da ẹkún títa ló dá.
Bàbá náà ló máa dilé mú. Ìyẹn ò wá túmọ̀ sí pé kò sí omi
Àánú lójú Uncle Jídé bá.
Ojú wọn dà ní, ojú wọn dà ní.
Àwọn náà ṣọkàn akin ni. Ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ bàbá wa gan, ẹ̀yin náà ń ṣọkàn akin ni. Ẹ̀yin náà ń ṣọkàn akin. Àní firú ẹ̀gbá, àní rírú ìṣẹ̀lẹ̀ láabi báyìí mọ́
Àmín.
Àmín o, àmín o.
nínú ilé kọ̀ọ̀kan lágbára Ọlọ́run.
Àmín.
Àmín.
Àǹtí Àdùfẹ́, ẹ mọ́kàn, ìyanu á ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín o.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣé o, àdúrà wa ò ní lọ lásán.
Àmín.
Gbogbo last week yẹn ni mo fi ń wọ aṣọ Justice for Mohbad. Àwọn èèyàn àti ẹ̀ máa wò mí.
For Mohbad.
Kódà àwọn òyìnbó gan, gbogbo àwọn tó jẹ́ young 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 boys like age 18 to upward. So ìyẹn bẹ́ẹ̀. Ìyá Mohbad, a gbọ́ pé ẹ jáde, ẹ sọ̀rọ̀. Tẹ bá ń gbọ́ mi, kẹ́ ẹ la etí inú yín àti tìta yín, kẹ́ ẹ là dáadáa. A gbọ́ pé ẹ jáde, àmọ́ ṣekú kò ṣẹyẹ àdán ni yín. Ìtòhùn yín lẹ́ ń ṣe, ṣùgbọ́n Ọlọ́run á wọnú yín, á ṣí yín lójú, á ṣí yín létí.
Àmín.
So, ẹ má gbàbọ̀dè fún bàbá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má dẹ̀ gbàbọ̀dè fún Justice for Mohbad. Tẹ́ ẹ bá fẹ́ dúró, ẹ dúró. Tẹ́ ẹ bá fẹ́ padà, ẹ padà. Kò gbóná kò tutù lọ́lọ́run máa pọ̀ jáde. Uncle Yomi Fábíyì, Ọlọ́run á dúró tì yín o.
Àmín.
Ìjà yìí tí Ọlọ́run ni, Ọlọ́run á fún yín jà.
Àmín.
Ibi ò ní bá yín o, ẹ ò ní fara gbọta, ẹ ò ní fara gbọfà.
Àmín. Àmín.
Ìmọ̀ràn kan tí mo wá fẹ́ gbà yín ní ìsinyìí ni pé ẹ dúró jẹ́ bí ọ̀rọ̀ Bíbélì ṣe sọ, kí ẹ lè rí ìgbàlà Ọlọ́run. Ẹ gbogbo ejò jíjẹ lásìkò tá a wà yìí, ẹ lọ jó, ẹ lọ kì í bọ́, ẹ lọ wá ilẹ̀ kẹ́ kì í bọlẹ̀. Ọ̀dọ́ ni yín, ó ti yé yín nǹkan tí mò ń sọ.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ejò jíjẹ kì í ṣàsìkò tá ẹ wà yìí o. Ẹ ń wọlé lóru lóru bíi tọ̀rọ̀, Ọlọ́run á máa pa yín mọ́. Ẹ jókòó jẹ́ kẹ́ ẹ rí ìgbàlà Ọlọ́run. Ẹ wá fi àdúrà kún àdúrà yín, gbogbo ọ̀nà tẹ́ mọ̀ tẹ́ fi ń pe Ọlọ́run. Orúkọ Ọlọ́run tẹ́ bá ń pè á dẹ̀ jẹ́ fún yín.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ má gbọ́ tí mu o. Ẹ má gbọ́wọ́ lọ́wọ́ ẹnikẹ́ni. Èèyàn ní gbogbo wa o. Ọlọ́run á túmọ̀ gbogbo ẹ̀, á fòye yé yín.
Àmín.
Lágbára Ọlọ́run. Bàbá Mohbad, ẹ kó àtẹ̀mọ́ra o. Ọlọ́run á dúró tì bá yín, àgbà ojú yín ò ní rí bí mọ́ lágbára Ọlọ́run.
Àmín o Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá dúró, tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ jẹ́ balógun Pàṣíà lórí justice for Mose, kú tí ẹnikẹ́ni ò kú rí, ilẹ̀ sì lanu lábẹ́ ẹsẹ̀ wọn, ó sì gbé gbogbo wọn mì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá dúró, tẹ́ ẹ ní ẹ fẹ́ joyè balógun Pàṣíà, tẹ́ ẹ joyè balógun Pàṣíà, tẹ́ ẹ fẹ́ jẹ́ olùdíwọ́ àti olùdènà, tẹ́ wá fẹ́ wà nínú òkùnkùn, tẹ́ fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀, Uncle Yomi, ilẹ̀ alanu á gbé yín mì.
Àmín Jésù.
Bó ti wù kẹ́ tóbi tó, bó ti wù kẹ́ ní agbára tó, bó ti wù kẹ́ ní ọlá, kẹ́ ní ọrọ̀, kẹ́ ní ipò, kẹ́ mú ọyàn, kẹ́ máa wẹ̀ nínú àgbo, ilẹ̀ á gbòdì lára yín.
Àmín.
Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín, iṣan ara yín, egungun ara yín á gbòdì lára yín. Omi tẹ́ ẹ bá mu, oúnjẹ tẹ́ ẹ ń jẹ á ṣe lòdì sí yín lágbára Ọlọ́run. Torí orí òtítọ́ ni Uncle Yomi tán dúró lé lórí àti gbogbo abiyamọ ìyẹn lọ bẹ́ẹ̀. So Ọlọ́run ló ní ìjà yìí, á jà ìjà yìí, á jà fún wa lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹnikẹ́ni ò ní farapa ní agbára Ọlọ́run. Ẹ Aláàjì, bẹ́ẹ̀ ṣe ń lọ láyọ̀, ẹ máa bọ̀ láyọ̀ o.
Àmín o.
Bẹ́ẹ̀ bá ń fò lókè, ẹ ò ní jábọ́.
Àmín.
Bẹ́ẹ̀ bá wà nínú omi, ẹ ò ní rì.
Àmín.
Tẹ́ bá wà lórí ilẹ̀, tẹ́ ń rìn lórí ilẹ̀, ilẹ̀ ò ní panudé mọ́ yín.
Àmín o.
Gbogbo ẹ̀yin abiyamọ gidi, ẹ̀yin bàbá bàbá, màmá màmá, ìyá arúgbó, bàbá arúgbó, tí ẹ wà nídìí òtítọ́ lórí pé ìdájọ́ òdodo gbọ́dọ̀ ṣẹlẹ̀, ẹrù tí wọn ò kì í tú tábíamọ ò kì í tú, ayé ò ní gbé kalẹ̀ yín. Gbogbo wa ẹnìkankan lágbára Ọlọ́run, gbogbo àdúrà wa kò ní lọ lásán lórí justice for Mohbad lágbára Ọlọ́run.
Àmín o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ èmi ni president, èmi ni governor, èmi ni senators, èmi ni ministers, tẹ́ ẹ ní kò ní ṣeé ṣe, ní agbára Ọlọ́run, Ọlọ́run ló ní ìgbéga o. Ọlọ́run á já yín bọ́ tẹ́ bá ní kò ní ṣeé ṣe lágbára Ọlọ́run.
Àmín o.
Ẹ̀mí ọmọ yín á lọ sí, ẹ̀mí ìyàwó yín á lọ sí, ẹ̀mí ẹ̀yin fún ọgọ́ á lọ sí, ẹ̀mí ẹ̀yin ọkọ á lọ sí lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin ọlọ́pàá, Tẹ́ ẹ bá mọ̀ wọn ara yín, kẹ́ ẹ ṣe the needful lásìkò tá a wà yìí. Otherwise, ẹ rí ọwọ́ ìjà Ọlọ́run, ọwọ́ ìbínú Ọlọ́run, ìbínú Ọlọ́run á dìde sí yín, á lu sí yín ní gbígbóná ìbínú rẹ̀ bí Ọlọ́run ti ń bẹ tẹ̀mí ẹ̀ ń bẹ láàyè. Ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣé gan ma.
Ò ní sọ pé wọ́dà ó máa yí. Àwẹ̀ ní ni wọn ò ní sọ pé.
Ẹ sọ̀rọ̀ kan díje.
Ẹ mi ìtẹ́ wa mọ̀, ṣé àdúrà ni mọ́mì ṣe ni torí èpè la ní ọ̀bùdó wọn díẹ̀, mi wá mọ̀ bóyá àdúrà ni àbí àyájọ́.
Ìgbà míì tí àwọn èèyàn bá gbé kínní yẹn dé, ní tó máa ń yà mí lẹ́nu ń bẹ̀ ni pé.
Torí mo kọ́ sàmọ́, mo ṣàkàn rí pé mo ń ṣe àmì.
Ní tó máa ń yà mí lẹ́nu ń bẹ̀ ni pé ẹlòmíà ní ẹyẹ ń bí ẹ̀yin náà lè padà dáhùn rẹ̀.
Èmi ni mo tún máa padà dáhùn.
Ẹ tí wọ́n bá sọ pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, lágbára Ọlọ́run, ilẹ̀ lanu gbé wọn mì. Ẹ sọ́dọ̀ àdúrà ní orúkọ Jésù. Àdúrà ni àbí pé ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú tó pa Ìmọ́lẹ̀, kí ilẹ̀ lanu kó gbé ẹni yẹn mì.
Àdúrà ni, prayer point gidi ni.
Àbí?
Prayer point ni.
Ṣé wọ́n ti là á?
Ẹnikẹ́ni.
Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, ilẹ̀ lanu gbé wọn mì. Ẹ sọ́dọ̀ àdúrà ní orúkọ Jésù. Dádì, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ máa kásán wà láti ẹ̀kọ́ ètò.
Ẹ ṣe gan dádì wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Àwa nìyẹn o.
Yes sà.
Ẹ jọ̀ọ́ Aláàjì, ṣé mo lè béèrè question kan?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ tó ṣe é dáhùn lórí afẹ́fẹ́.
Ẹ ṣé Ìyábọ̀ Òjó máa ń gbọ́ program yìí?
Àmọ́ ẹ̀gbẹ́ social media bí orí pápá ṣeré ni kálukú máa ń gbọ́, ẹlòmíà kàn ṣe ti pa aláwa bí ìwà tí ò gbọ́ ni.
Because reason tí mo ṣe béèrè, ẹni gan tó ń gbàdúrà fún, ìrìn àjò ẹ̀ ò yọjú sí rere. Ìjẹ́ yìí ó tán ni, because wọ́n ríyàn tó ń gbàdúrà fún, ìrìn àjò ẹ̀ gan ò yọjú, torí àkókò àti ìgbàdúrà yẹn lè má tí ì bọ́ sí ìmúṣẹ níwájú Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ok, èwo wá ní Ìyábọ̀ tó ń gbé ṣépè ní gbogbo ìgbà? Tó bá jẹ́ pé ó ń dúró tó ń gbọ́ program yẹn, àbí bóyá wọ́n máa ń wá sọ fún, àbí wọn kò réyàn sọ fún, àbí etí tìta àti tinú ti bàjẹ́, I don't know, because tí máa ń gbọ́ program gbà míì lọ́tún lọ́sì yàtọ̀ sí KH Radio táwọn èèyàn máa gbé ṣépè, gbé ọmọ ẹ̀ ṣépè. I don't know irú ẹ̀dá èèyàn tó jẹ́ o. Question tí mo ní kí n béèrè nìyẹn pé ṣó ń gbọ́ program yìí bọ́n ṣe ń gbé ìṣẹ̀dá ọmọ ẹ̀ àti ìṣẹ̀dá ìṣẹ̀dá.
Tójú ẹ̀ dẹ̀ gbà á, ní tẹ́ fẹ́ fààyàn nìkan pé ojú ẹ̀ dẹ̀ ń gbà á tó bá ń gbọ́.
Ara mi gan ò gbà, ara mi tí mi tó ń ṣe tí mi ò lè ṣe yẹn, ara mi ò gbà àwọn ìdààmú ọ̀rọ̀ aburú tó ń sọ sínú ìṣẹ̀dá àti ìṣẹ̀dá ọmọ ẹ̀.
Ah, òun ò dẹ̀ máì.
Torí wọ́n rí lára àwọn èèyàn tí wọ́n ń pè sórí program wọ̀nyí káàkiri, yàtọ̀ sọ́dọ̀ yín, yàtọ̀ sí other places bẹ́yẹn, tó jẹ́ pé àṣẹ ń bẹ lẹ́nu ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ti sín ẹnu pẹ̀lú agbára àṣẹ tó dẹ̀ fi ń ṣépè fún àtọmọ ẹ̀. Ìyábọ̀, ó wá pẹ̀ ó kọ lọ́hùn o, gbogbo ohun tó ń sọ nípa ẹ pé bó ṣe ṣe, torí bí nǹkan tá à ń gbọ́ pé ọjọ́ tán ní Mohbad kú, òun ló ń sìn Mohbad wọ́n á bẹ̀ tó dẹ̀ rí gbogbo nǹkan báyìí tó ń ṣẹlẹ̀ tó pé àfitán bá ní rí òkú ọmọ ẹ àbí ìdájọ́ ọmọ yẹn ṣe. Ìyá ó kú ẹ ó kọ lọ́rùn, ìjọba ìlú náà ó tún kú ẹ̀yìn ó kú Ọlọ́run. Mo mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ju ìdájọ́ ènìyàn lọ. Olúwa kó ṣe ìdájọ́ fún gbogbo àwọn tó bá dúró sí ipa burú lórí ìdájọ́ Ìmọ́lẹ̀ ọmọ Alọ́ba. Olúwa kó ṣe ìdájọ́ gbogbo náà wọlé wọn lórí.
Àmín.
Àmín.
Nebukadnessari, Ọlọ́run sọ di ẹranko, odidi ọba ìlú ní Olúwa sọ di ẹranko inú igbó. Gbogbo àwọn tó dúró lórí ìdájọ́ pé ká má rí ìdájọ́ òdodo lórí ikú tó pa Ìmọ́lẹ̀ Alọ́ba, Olúwa kó sọ wọ́n di ẹranko inú igbó.
Àmín, àmín.
Wọ́n á dẹni ìgbàgbé láìpẹ́ pẹ̀lú agbára Ọlọ́run.
Àmín.
Olúwa kọ́ wa mọ̀ ṣe.
Ẹ ṣeun daddy.
Ẹ ṣeun daddy, ẹ ṣeun sá o.
Ẹ ṣé sà.
Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń bá wa dá sí ọ̀rọ̀ Mr. Yomi Fabiyi. Gba ìfà àtàwọn yẹn ti ń show interest. Ẹ jọ afẹ́káṣe pápápá fẹ́yìn tẹ́ bá ní tẹ̀dẹ̀ ní interest. Ọ̀tọ̀ ní kéèyàn lówó, ọ̀tọ̀ ní kó tún ní interest lórí pé ok, èmi náà fẹ́ support donation tí wọ́n ní ká ṣe fún Yomi Fabiyi ní QH Radio. Fẹ́yìn tẹ́ bá ní tẹ̀dẹ̀ tó ní interest, ṣeré yìí tẹ́ bá ti níyẹn, àdúrà wa ní bọ́lọ́run á bá wa dúró tì yín, Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ ẹ ní ju bẹ́ẹ̀ ṣe expect lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ní, ẹ má fi ìbàdó, ẹ kàn máa fàdúrà ràn wá lọ́wọ́ the justice yẹn kò di rírí tó. DJ Babji.
Alhaji.
Èèyàn kan ló kù tá a máa gbà láàyè kó tó, àmọ́ kó tó di pé call èèyàn kan tó bá ti wọlé sìn gbàrà tí èèyàn kan tó bá wọlé lọ́kù tá a máa gbé lẹ́yìn a máa dágbére lórí ètò. Ah, Jagun ti wọlé.
Jagun.
Ah, Jagun ti wọlé.
Jagun.
Bí mo ṣe ń wò, Jagun ti Jagun ti wọlé.
Jagun jagun ló ń bọ̀. Jagun jagun ló ń bọ̀.
Ààrẹ lórí kan gbà wá ní ẹ̀kọ́ rí ẹ̀mí
Olórí ogun olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun, àmọ́ àwọn ti kẹ́yìn program.
Ìwọ alájọ ọdún tẹ̀ lọ́wọ́ sí.
Àwọn ni àwọn ni wọ́n kẹ́yìn program.
Jagun, ẹ̀ mọ̀ káàbọ̀ sórí ètò.
Ẹ ká sọ sá.
DJ Babji ń kọrin fún yín ni.
Wọ́n kọrin fún yín ni.
Sá yálà ti di Mohbad.
Ẹ̀yin gan náà, ẹ̀yin dẹ̀ là ń kọrin kì í.
Ok, ó dá, ẹ má bínú gbà.
Ẹ ṣeun Jagun, ẹ káàbọ̀,
Yes, sir.
Ẹ kú kọ́lẹ̀ dá sá.
ẹ káàbọ̀ sórí ètò.
Rárá sá, mo dẹ̀ kí àǹtí mi àdùfẹ́, mo kí everybody.
Yes, sir.
Mo kí àwọn mummy, mo kí àwọn daddy, gbogbo family kí wọ́n ṣe rẹ̀. Ẹ mọ̀ kan ẹ sà, ẹ mọ̀ kan tí ò yé mi bẹ́ẹ̀ sà, tí mo kàn fẹ́ jẹ́ kó yé mi díẹ̀ because mi kò ọ̀rọ̀ yìí ò tí kò fẹ́ yé mi láàrin méjì tó dé yìí. Nígbà tí wọ́n sọ pé Ìyábọ̀ Òjó wà nínú ilé nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́ ń sìn. So now, nígbà tí Ìyábọ̀ Òjó wà nílé, ṣebí Ìyábọ̀ Òjó yìí náà ló jáde síta pé a gbọ́dọ̀ rí ikú tó pa ọmọ yìí, pé ta ló pa á, làwọn Naira Marley ló pa á. So ṣe ẹ láàrin yẹn pé àárín yẹn ti fẹ́ máa ní kọ́lọ́fín nínú ṣá.
Ẹ má rush, ẹ filẹ̀, a máa sáré lọ. So Mr. Seun, ẹ bá a ṣe ní bíi 1 to 2 minutes pàápàá.
Ok, so because àárín yẹn ò fẹ́ yé mi, gẹ́gẹ́ bí nǹkan tí daddy náà dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan pé ṣé kò ń gbọ́ program? Ó ń gbọ́, kì í ṣe pé kò ń gbọ́. Ṣé aláwọn yẹn, àwọn yẹn ti bẹ́ṣù jẹun, wọ́n dẹ̀ ti gbéṣù mi, so wọn ò kọ́ wọn ò.